My life or in my life tẹ́mi live, ojoojúmọ́ lè máa ronú kú. I believe anyone can die at any time. Anybody lè kó láyé nígbà téèyàn gan lérò. Àìmọye ẹni tó ti kú lójú wa. Bàbá mi kú, ìyá mi kú, ẹ̀gbọ́n mi tó jẹ́ ni tí ó jẹ́ ń pòun ni mo tẹ̀lé lọ́kùnrin nínú ọmọ ẹ bàbá ti ṣaláìsí. That's why kéèyàn kú lè ní kì í jọ èmi lójú. Ọlọ́run ó fi sí àlìjánnà tiẹ̀ tó bá jẹ́ mùsùlùmí ni. Tí ó bá kì í ṣe mùsùlùmí, Ọlọ́run ó fi sáyé ẹ̀. Ọ̀rọ̀ tèmi nìyẹn. Mi ò bẹ́ gbọ́ mi dáadáa. Ló fà á tó fi jẹ́ pé ojoojúmọ́ lè máa ronú kú. Mi ò sì sínú ẹ̀dá tó wà nínú ẹni tí ń páyà ń pé a máa kú lọ́jọ́ kan. Ní tèmi máa ń páyà ní kí ni fẹ́ lọ bá níwájú Ọlọ́run. Tèmi dẹ́ expect kí gbogbo mùsùlùmí pápátá kó máa jẹ wọ́n lọ́kàn jù nìyẹn. Ṣẹ́rí kì í ṣe pé bí èèyàn kéwú àbí èèyàn mọ gbogbo kéwú ayé lèèyàn fi ní ìbẹ̀rù Ọlọ́run rárá. Àìmọye ẹni tí ó kéwú tó ní ìbẹ̀rù Ọlọ́run ju oníkéwú lọ. Ń bẹnu àwọn oníṣòwò tó jẹ́ pé wọ́n ní ìpayà Ọlọ́run ju ẹni tó ké Al-Kùránì tó mọ tọ́lọ́run bá sọ ń bẹ̀ lọ. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin ọjọ́ mélòó sẹ́yìn yìí àti àwọn nǹkan tí mò ń rí, ó jẹ́ kí n mọ̀ pé wàláhì ọ̀pọ̀lọpọ̀ ní òkú mùsùlùmí tí ó di ẹni tí ó jẹ ìyà níwájú Ọlọ́run. Ṣùgbọ́n kọ́ má bàa wá kó àwọn ẹlòmíì jẹ ìyà níwájú Ọlọ́run, ṣé kò wá dáa ká jẹ́ káwọn èèyàn mọ àwọn alábòsí nínú ẹ̀dá? Tábòsí bá sì hàn síyàn, tó bá lóòní ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, nítorí ń bẹ́nu àwọn èèyàn kan tó jẹ́ ń pé báwọn èèyàn bá ń hùwà àbòsí nísìn lọ́dọ̀ wọn, wọn ò sì ní rí àbòsí yẹn. Èèyàn rí náà sì máa confirm ẹ̀ pé èèyàn rí ni. Kò sí bó ṣe lè ṣe tó, kò sí bí àwọn èèyàn ṣe lè sọ̀rọ̀ against ẹnìyẹn tó, wọn ò ní rí àbòsí ẹ̀. Èèyàn ń rí náà sì máa rí látara bónú tóun ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń ṣe, wọ́n wá rí tán gẹ́gẹ́ bí ẹni pé òun ló jẹ́ ni rẹ̀. Ṣe ráyé tèmi wá ayé kí n sin lọ́hùn, kí n jẹun tó da sára mi, kí n lo aṣọ tó wù mí sára mi tí ò ní ju ẹ̀mí mi lọ ní iye tí mo fẹ́ rà, kí n dẹ̀ tọ́jú ìyàwó àtàwọn ọmọ àti èyí tí mo lè ṣe nínú ẹbí, kí n dẹ̀ dùn àwọn èèyàn nú. Ìyẹn tẹ̀ máa ń jẹ mí lọ́kàn gan, kí n jẹ́ káwọn èèyàn rí dùnú lára mi. Mi ń gbàdúrà kẹ́nìkan banújẹ́ lára mi láyé. Mo wá hate hypocrisy, mo sì hate kan rẹ́yàn jẹ, pàápàá jùlọ ní sàkání mi. Tí n bá ní agbára tí lè sọ̀rọ̀ nípa ẹ̀, màá sì mọ ẹ, màá make sure pé mo wá ẹni tó lè sọ̀rọ̀ nípa àbòsí yẹn. Torí pé kí ni, tí n bá ti mọ̀ ń pa ẹ̀, tí mi sọ̀rọ̀ sí, indirectly èmi náà ti support àbòsí yẹn nìyẹn. Kí ló wá fa gbogbo mọ̀kọ́dìmátì lórí ọ̀rọ̀ Sheikh Adam Abdallah Al-Ilory rahimahullahu ta'ala àti bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi rahimahullahu ta'ala? A kò máa ṣe o. Àṣẹ ọ̀pọ̀lọpọ̀ nínú èèyàn máa dàbí àṣẹ ìlàdàbò rárá, ẹ sì fi ìwà yín hàn pátá. Ẹ gbọ́, àṣẹ ọ̀pọ̀lọpọ̀ nínú èèyàn máa dàbí ní ìsọ pé gbogbo yín rárá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú yín, kàbí kí n sọ pé àwọn kan nínú yín, àṣé wọn ní ẹ̀kọ́ kankan, àṣé irọ́ náà ń gbé sórí tó ń kílèmù pa àwọn jẹ́ máa dàbí. Ẹ sì máa sọ pé al-ilmu fawqa al-adab fawqa al-ilm, irọ́ ńlá sì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀dá tí ò ní àdàbù láti inú ilé tán ti bí, kò sí iye ilmi tán lè pọ̀ sí lára, kò ní wúlò, kò ní gbé àdàbù jáde. Àìní ẹ̀kọ́ tí ò ní láti lé wọn yẹn, bó bá ṣe ní ìmọ̀ sí ní ìgbéraga ẹ̀ ṣe máa pọ̀ sí. Torí pé kí ni, kò ní ẹ̀kọ́ kankan láti lé náà tẹ́lẹ̀. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Kamilu ọ àfa Kamil al-Adab má ṣe o. Gbogbo yín pápátá lẹ ti wo fídíò ẹ̀ tó ṣe, ẹ sì wo ohun tó sọ. Mo wá fún àfa yìí lọ́jọ́ 7, mo fún ní ọjọ́ 7, mo wá ń post ẹ̀. Ẹ máa gbọ́, mo wá ń post ọjọ́ 7 fáfá yẹn pé kó lọ make retracting or retraction video àti apology video sílé Sheikh Adam. Àkọ́kọ́ bí tẹ́tí máa mọ̀ pé kò sí ẹ̀kọ́ kankan lára ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń claim àlàádàbí nìyẹn. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Àkọ́kọ́ bí tẹ́tí máa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń claim ọmọ àdàbí, kò sí ẹ̀kọ́ àdàbí kankan lára wọn. Mo rántí ìgbà tí mo ń ṣe fídíò àfa aládò, Mufti Aládò, mo sọ ọ̀rọ̀ kan nípa àfa wa tó jẹ́ khalifa tànà tó gbéṣẹ̀ nínú àdàbí. Mi rántí orúkọ wọn dáadáa mọ́, mi ì fẹ́ ṣe mistake orúkọ bàbá yẹn, kọ́lọ́mbà ṣàlékún ìkẹ́ àtìgẹ̀ fún wọn.
Torí ẹni tí ò ṣẹ̀ mí, èmi ò ń bá wọn jà, mi ì dẹ̀ ní sọ aburú lára wọn tó ń láyé. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ní halkọ̀ wọn, nígbà tí wọ́n ṣe ń bẹ láyé, wàlíkùn sàlámù, kí gbogbo ẹni tẹ́ ń wọlé o, mi fẹ́ ní distraction ni o. Nígbà tí mò ń sọ̀rọ̀ Mufti Aládò nípa àbòsí tí Mufti Aládò ṣe fún Mudirul Markaz, tó ń tún bẹ̀rẹ̀ sí ní attack Sheikh Adam indirectly láti máa sọ pé ta ló sọ fún ẹ pé ìmọ̀ tí bàbá ẹ kọ́ wa ló jẹ́ ká di ń tàdá lẹ́nìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ èèyàn tó jẹ́ pé kò mọ iyì oore àbí olóore ni. Nígbà tá à ń sọ̀rọ̀ yẹn gbà náà, tọ́lọ́run ní ká wà nú ẹni tá a máa sọ táyé dẹ̀ ń gbọ́. Wọ́n sọ̀rọ̀ kan ní halkọ̀ wọn tó máa ń ṣe ní every Friday ńgbà náà. Mo lérò pé Sheikh Ibrahim àbí kí lorúkọ wọn náà sọ̀rọ̀ náà ńjọ́ náà. Mo á ní rárá, àbòsí nìyẹn. Ẹ ní sọ pé kẹ́ni kankan má dà sí. Ẹni bá jẹ́ olóòótọ́ èèyàn, ẹni bá jẹ́ ẹlẹ́kọ̀ọ́ èèyàn, ẹni bá sì jẹ́ ẹni tó fẹ́ àlàáfíà nílùú, ẹni bá sì mọ iyì olóore ní gbogbo ohun tó ṣẹlẹ̀ nígbà Mufti Aládò yẹn, kò ní sí àáfàá kan nílẹ̀ Yorùbá ká tó wá sọ pé àáfàá onímọ̀, tàbí ká tó wá sọ pé àáfàá tí jẹ́ pé ilé wọn ilé mímọ̀ ni, àbí tó tún lórúkọ ńlá, kò ní sí àáfàá kan tá a sọ pé ẹ má dà sí. Táàfàá bá máa sọ, ó yẹ kán sọ pé tẹ bá máa dá sí o, tí ò bá ti yí ẹ, má dá sí. Tó bá máa dá sí, dá sí pẹ̀lú òótọ́. Tí mo expect lẹ́nu wọn nìyẹn. Ẹ̀yin tẹ sọ́ngbà náà pé kẹ́nìkan má dá sí ọ̀rọ̀ Mufti Aládò tó ń lọ láàrin wọn o, kò sí ní tó fà á tẹ́ ń sọ bẹ́ẹ̀. Wàhálà tí wọ́n nìyẹn ní tẹ́ ń sọ nìyẹn. Bọ̀ tó ṣe ní láàánú wípé lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn, ẹ̀yin yìí náà lẹ bẹ̀rẹ̀ sí ní yin Mufti Aládò yìí láti lè máa fi pẹ́pẹ́ àwọn màrìkàsí, àbí kí lẹ fi ń ṣe, àbí láti lè máa fi sọ́n la ilaha illallah. Ẹ wo, ẹ jẹ́ àfi àbò sílẹ̀, ẹ jẹ́ àfi àbò sílẹ̀, ẹ má jà máa tan ayé mọ́. Ẹ gbàgbé pé àdàbí ni mí, kẹ máa ṣe kúẹ́kúẹ́kú. Ẹ gbàgbé gbogbo náà dandan sí yẹn. Ilé ayé ti lajú ju kẹ máa ṣe kúẹ́kúẹ́ òṣì lọ, kẹ máa wá máa ṣe àbòsí àgbákò lẹ́yìn. Ṣẹlẹ̀ nìkan ò ní kẹ́nikẹ́ni má sọ̀rọ̀ nípa tó bá ń bẹ tó bá ń ṣe lọ́wọ́, pàápàá jùlọ nígbà Mufti Aládò yìí. Ẹ bẹ̀rẹ̀ sí sọ pé ẹ má dá sí, tó sì jẹ́ pé àbòsí tẹ̀ ń ṣe lẹ́yìn ó lágbára, tó sì jẹ́ pé kí ni àbòsí tẹ̀ ń ṣe lẹ́yìn ó lágbára. Mo wá sọ̀rọ̀ kan gbà náà, mo ń lọ síbi ẹ̀kọ́ ni o, ibi ẹ̀kọ́ tẹ̀yìn ń kílẹ̀mù tẹ́ ẹ̀ ní lọ́pọ̀lọpọ̀ nú èèyàn máa dàbí tọ́lọ́hún ṣe àlékún ẹ̀kọ́ yẹn fáwọn màrìkàsí. Eléyìí kì í ṣe pé distinguish between both sides, no, it's by clarifying and saying the reality. Ṣẹ́rí tí màrìkàsí bá gbarata, wọ́n máa gbarata kanlẹ̀, wọ́n sì bá ọ̀rọ̀ yẹn délẹ̀, á sì kúrò nù wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa dàbí wọ́n fi ọ̀rọ̀ sínú, wọ́n sì máa hùwà míì ta, ẹ̀ sì máa claim àdàbí ni wá o, ìwà la ní o. Ẹ bá ń ṣe program yẹn dáadáa, tẹ̀sí bá ń tẹ love, like and share. Ọ̀rọ̀ kan mo wá sọ ńgbà náà, mo wá sọ̀rọ̀ yẹn, ó wá dàbí ọ̀rọ̀ àbùkù sí Khalifa àdàbí. La ilaha illallah. Mo mọ iye message tí mo gbà, mo mọ iye call tí mo gbà. Bí mo ṣe wà yìí, mo láfa markazi, àwọn ọkọ mi, àwọn ní asílù kéwú tí mo ní, ìpìlẹ̀ kéwú mi markazi ni. Àdàbí ń bẹnu àfà tí mo tẹ́tíra síwájú, bó tilẹ̀ jẹ́ pé indirect ni, ṣùgbọ́n mi ò lè yọ kéwú àdàbí kúrò ní kéwú tí mo ké. Ṣùgbọ́n yẹn ò ní kí lóòótọ́ kí n má sọ o, èmi ò sọ tí ò sí bá bá ńlá kọ́ ẹni tí ò dá mi dúró, ní má fẹ́ ní má fi rí òótọ́ tí fẹ́ sọ. Kò sí òótọ́ nílé ayé yìí mọ́ tó lè dá mi dúró kí n má sọ òótọ́ ọ̀rọ̀ tí má rí. Ẹ má wá gbọ́. Nígbà tó ń sọ fún mi jọ́ náà ń gbé ọ̀rọ̀ tẹ́sọ̀ yìí pọ̀ sí Khalifa gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, kí ni mo ṣe? Mo jáde, mo ṣe fídíò, mo apologize sí bàbá yẹn. Ẹ má bínú, báyìí lèmi ò ṣe gbàlérò, mi ò gbàlérò báyìí, mi sì sọ ní sọ pé kí n fi tàbùkù wọn, ṣùgbọ́n èmi fẹ́ kéèyàn wà lórí òdodo àti déédéé. Àfa Kamilu Alahadab tó kílẹ̀mù pé alahadab fawqa al-ilm, ẹ̀kọ́ yẹn, ká ní ẹ̀kọ́ rí àti ìwà rí, ó ṣe àgbà àbí ó borí kéèyàn ní ìmọ̀ tó pọ̀ àbí kéèyàn nímọ̀. Àfa Kamilu wá ṣe àbòsí sí Sheikh Adam. Àfa Kamilu hùwà àìlẹ́kọ̀ọ́ sí Sheikh Adam gẹ́gẹ́ bí ẹni tó ń kílẹ̀mù àdàbí, táwa ò kílẹ̀mù àdàbí as a markazi student, as a markaz student, táwa gbà pé àwọn ò gbé àdàbí sórí ọ̀rọ̀ lékè wa àbí orúkọ lékè wa. Ìwọ tó wá jẹ́ ọmọ àdàbí, téèyàn wá sọ fún ẹ pé o ṣe tí ò dá sáwọn o, ó dẹ̀ pé rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, ẹni tó wá fún ẹ ní 7 days wípé kò lọ make apology video fún ẹni tí ó ṣe àbòsí against gẹ́gẹ́ bí onímọ̀ àti gẹ́gẹ́ bí dókítà tó ń pera ẹ Kamilu Aladabi. Ẹ̀kọ́ yóò wá help ayé ẹ̀, ẹ̀kọ́ yóò reflect lára ẹ̀ láti lè sọ pé bóyá, ah, mi ní wo ẹni tó jẹ́ òpònú tó ń sọ̀rọ̀ yìí, mi ní wo òpònú tó ń post nǹkan yìí, mi ní wo aláìnílàákàyè tó ń post nǹkan gẹ́gẹ́ bí pé ó ń threaten mi yìí. And it's not a threat, it's never a threat, kì í ṣe threatening.
But it's a test láti lè fi hàn ayé gan wípé àdàbí tọ́pọ̀lọpọ̀ yín ń claim alẹ́ ẹ̀ ní, wàláhì ẹ̀ ní, súnmọ́ billahi ẹ̀ ní. Àbòsí lọ́pọ̀lọpọ̀ yín fi ń lo àdàbí tẹ́ni tẹ́ pé èmi ò mọ̀ wọ́n yẹn ń tọ̀yàn. Ìwọ tó bá like mi, tó bá fẹ́ hate mi, hate mi, fi mí lẹ̀. Ẹ gbàgbé, ẹ gbàgbé gbogbo náà dẹ̀rọ̀ sí tẹ́ ń bára yín ṣe ńlẹ̀ Yorùbá. Èmi ò ráyè. I have lived in two worlds. I lived in the African world and I'm living in an international world right now. I've seen both sides. Ṣẹ́rí nílùú yìí, ìlú tá à ń gbé yìí, wọ́n ṣe àwọn òfin kan tó jẹ́ pé wọ́n bá fi ìyà òfin yẹn jẹ̀yàn báyìí, ẹ̀ lérò pé àwọn náà burú jù láyé ni. Kò dẹ̀ sí ní tó fà á, kò sí ní tó fà á o, kí ìlú wọn ba lè dá ni. For example, ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń gbé lóyìnbó wá pátá, school zone, gbogbo àwọn ọmọ iléèwé kéékèèké yẹn, school zone nu wọn, 25 mile per hour ni, ò gbọdọ̀ ṣáájú bẹ́ẹ̀ lọ. Ìmí gan 20. Tó bá ṣáájú bẹ́ẹ̀ lọ, tí kámẹ́rà bá mú ẹ, wọ́n wá ṣáná sí mọ́tò ẹ lẹ́yìn, wọ́n wà láàyè, wọ́n á sì, la ilaha illallah, wọ́n á sì send ticket sílé fún ẹ tó sì gbọ́dọ̀ san. Tó o bá san, wọ́n padà flag tag mọ́tò ẹ, wọ́n máa suspend ẹ to the extent that police lè pull ẹ over at any time láti lè gbé mọ́tò yẹn nídìí ẹ̀ tó rántí suspend tag ẹ̀ wọ́gbọ̀n onímọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, ṣẹ́rí school bus tó ń kó àwọn ọmọ kékèké lù yìí, bẹ̀rẹ̀ láti orí àwọn ọmọ tó ń lọ primary school, elementary, dé middle school, dé high school tá a mọ̀ sí secondary school Nàìjíríà, bọ́ọ̀sì tó ń kó wọn, tí bọ́ọ̀sì yẹn bá yẹlẹ dúró, ó wá tan flag, ó tan igi ẹ̀ jáde. Ah, la ilaha illallah. Ó wá gbé igi ẹ̀ jáde báyìí, ó wá ń flash iná red stop yẹn. Ìwọ kan wá lọ ṣe mistake kọjá lára ẹ̀, kámẹ́rà tó wà lára mọ́tò yẹn, ó máa flash tag ẹ lẹ́yìn. Kí là ń pè ní tag bí? Òun ni plate number. Tó bá ti fi lè catch ẹ báyìí, billahi alazim, wọ́n máa send ticket wá bẹ́ẹ̀ lé tó o bá tètè rí. The same thing tó apply sí ẹni tó kọjá over 25 mile an hour ní school zone yẹn, òun náà máa ṣẹlẹ̀ sí wọn náà, ó sì gbọ́dọ̀ san. Ìyẹn náà ń pè ní kéèyàn máa tẹ̀lé òfin. Nǹkan tó pẹ̀lú tó ba ìlú wa jẹ́ Nàìjíríà nìyẹn. I believe pé ó yẹ ká máa lo òfin, I believe pé ó yẹ ká máa bend òfin. Ló fà á tí ó ṣe máa ń rọ èmi lọ́rùn tí bá rí òótọ́ ọ̀rọ̀, kódà kó jẹ́ bí mi ló ṣẹlẹ̀ sí. You understand? Even kó jẹ́ bí mi ló ṣẹlẹ̀ sí, máa sọ òdodo against ẹbí mi yẹn. Mi nítorí pé bí ó tàn jẹ́ bí mi kó ṣe àbòsí fún yẹn kí wọ́n dákẹ́ lálálálálá. Bàbá tó bí mi kò kọ́ wa bẹ́ẹ̀, kò kọ́ wa bẹ́ẹ̀. Ṣe wá rí n tó ṣẹlẹ̀ yìí? Mo nígbà tí mo post jáde pé Kamilu ọmọ Adabi, ọmọ Adabi tó ní òun claim ọmọ Adabi, mo fún ẹ ní ọjọ́ 7 kí o jáde, kí o lọ tọrọ apology fún Sheikh Adam àti ilé Sheikh Adam lápapọ̀ fún wa àìlẹ́kọ̀ọ́ àti wà àbòsí tó hù sí Sheikh Adam. Mo kí ẹni tó kí mi fún birthday, ẹ ṣeun. Lọ ṣe apology fún lẹ́yìn. But brother yìí, ó ń lérò pé bẹ́ẹ̀ mi ń threaten òun ni. No, it's never a threat, it's a test to confirm to the people or to the whole world that you are actually an hypocrite. You are actually an hypocrite. Kò sí ẹ̀kọ́ kankan lára ẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ bẹ́ẹ̀. Kò sí ẹ̀kọ́ àdàbí kankan lára wọn. Gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, ẹ jẹ́ àjọ wọnú ẹ̀ fúnra wa nísìn. Ọ̀rọ̀ yóò ní pẹ́ jù, insha Allah. Àyè sì máa wà fẹ́ni tó bá fẹ́ pọ̀ wọlé rí láyè púpọ̀, ó lè má ju 30 minutes lọ. Ìwọ tó wá pé rẹ lọ́mọ àdàbí, tó claim pé àdàbù lóní, ẹ̀kọ́ lóní, ó lẹ́kọ̀ọ́, àwọn kan ò lẹ́kọ̀ọ́, ìwọ yẹn náà wá fi nǹkan sọ fún ẹ pé ó ti ṣa ìdásẹ́ni yìí, lọ tọrọ àforíjì, lọ fọ̀rọ̀ tútú bá. Kò sí kankan nínú àgbà àfa àwọn tó sọ̀rọ̀ lórí ẹ̀, kò sí kankan nínú ọmọdé àfa àwọn tó sọ̀rọ̀ lórí ẹ̀. Kàkà tá a fi sọ̀rọ̀ lórí ẹ̀ pé lọ ṣe apology yìí, ká fi ìwà ẹ̀kọ́ ta ní, ká portray ìwà ẹ̀kọ́ tá n claim, ká portray ẹ̀ fún wọn, ká má wò ó pé wọ́n máa sọ pé la ilaha illallah. Ah, ó mà ṣe o, ó mà ṣe, ó ṣe lára yín o, ó ṣe lára ọ̀pọ̀lọpọ̀ yín máa dàbí. Kò síbi tí ó sábòsí. Mi ò ní kò sí alábòsí nínú màrìkàzí náà, ẹ gbọ́ mi dáadáa o. Mi ò ní kò sí alábòsí nínú màrìkàzí náà, ṣùgbọ́n ó máa kéré nínú ọmọ màrìkàzí tá a ṣàbòsí against ọmọ àdàbí, bíi kó máa support ọmọ àdàbí tó ṣe tí ò dá sílé àfáà ẹ̀, kọ́mọ màrìkàzí máa lóun fẹ́ wá support irú ẹni bẹ́ẹ̀ tó sì mọ́ ń pàbòsí ló ṣe sílé àfáà ẹ̀. Tẹ́yìn ọmọ àdàbí ń ṣe bẹ́ẹ̀, ṣe ń support Mufti Aládò, bẹ́ẹ̀ ṣe ń yìn, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀. Kódà àfáà kan tó tí mo mọ̀ sí rọ́ọ̀dọ̀tò kìíní kan, mi tẹ̀rántí orúkọ ẹ̀, òun náà tún ṣe oríṣiríṣi àpọ́nlé fídíò sí Mufti Aládò. Ó wá ń sọ lẹ́nu ẹ̀, ẹ wọ ọmọ àdàbí o tó ń claim àlà adab fawqa al-ilm, tó wá ń sọ lẹ́nu pé gbogbo ẹni tó bá fẹ́ nu àbùkù kan Mufti tàwa, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ sì wà láyé, ẹ̀kọ́ tẹ́lẹ̀ ní òwú rẹ̀ kò ṣiṣẹ́ lára yín rárá. Àbòsí tá à ń ṣe nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yọ́ máa dàbí àbòsí tẹ́ ṣe sínú Ìsìlámù lẹ̀ Yorùbá lọ́pọ̀ jù lẹ́yìn tí baba Sheikh Kamaldeen Al-Adabi ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tó fi ilẹ̀ lẹ́nìí, kì í ṣe gbogbo yín, mò ń tún sọ, kì í ṣe gbogbo yín, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú yín, àbòsí tẹ́ ṣe sí Ìsìlámù lẹ̀ Yorùbá lẹ́nìí ó pọ̀ gan, tí màá sì mú wájú lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan sí. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń ṣàbòsí lẹ́yìn, ẹ sọ̀rọ̀ lẹ́yìn ni, ẹ sì máa ṣojú ayé ń ta.
Ṣé yẹn ní Ìsìlámù? Nítorí ọba lè sọ lójú yẹn, tó bá ti dín pọ́n bẹ́ẹ̀ mi ṣe wà yín sí, kò sọ̀rọ̀ tí mi lè sọ. Tí n bá fi lè rí nǹkan tí ò da nípa ẹ̀, máa pè é tí máa sọ fún ẹni. Ṣùgbọ́n kí n máa ṣàbòsí ẹ lẹ́yìn, kí n máa sá àsámálẹ́kùn àdàkùn mi ń ṣe bí àtọ́fà tí mi fi ní permanent friend ni. I don't have no permanent friend and I have no permanent enemy because I go straight to the point. I don't have no time for no bullshit. I speak the reality. Èmi máa sọ òótọ́ ni. Bó bá ṣe rí máa ṣe sọ. Tó bá máa hate mi ló máa hate mi, tó bá máa like mi wá like mi. I don't care, I don't care, as long as tó bá ti máa bọ́ mi, even tó bá ń bọ́ mi gan, tí bá fi lè rí tó ṣe tí ò da, bí taqwallah, wàláhì máa sọ fún ẹ, wàláhì máa sọ fún ẹ. Ẹ jájọ wò, ta lẹni tó mọ̀ ń pé àfa àwa yìí tẹ́fì mọ̀ ń pẹ́ yín gangan lè máa ń ṣàbòsí lẹ́yìn, ẹ̀yin lè ń ṣàbòsí lè Sheikh Adam. Markazi ò kí ń bẹ̀rẹ̀ anything, ẹ̀yin gangan lè máa ń bẹ̀rẹ̀. Tẹ́ bá bẹ̀rẹ̀ tán, táwọn Markazi wá bẹ̀rẹ̀ sí ní fún yín lésì, ẹ máa wá bẹ̀rẹ̀ sí ní polongo èsì àwọn Markazi yẹn. Àwọn ayé ò ní rí tẹ̀yìn ṣe mọ́. Èsì tí Markazi bá wá fọ̀ jáde pẹ̀lú ìbínú, òun lè máa polongo fáwọn èèyàn kiri. Èmi ò ní aburú kankan, èmi ò ní, mi ò aburú ẹnì kankan ò ní tẹnu mi jáde, pàápàá jùlọ Sheikh Kamaldeen Al-Adabi. Aburú kankan tó jẹ́ tiwọn kò ní tẹnu tèmi jáde, insha Allah. Èmi á sọ èyí tó jáburú tẹ̀yìn ọmọ tẹ́ ń claim orúkọ wọn tẹ́ ń hù ni màá sọ fún yín, bóyá Ọlọ́run lè lò láti fi tún yín ṣe. Nígbà tí bàbá Mudiru Markaz ń bẹ lórí inú lórí àìsàn tó ṣe kọjá, tá à ń bẹ Ọlọ́run àlékún àlàáfíà fún bàbá yẹn, ǹjẹ́ nìkan mọ̀ ń pé àfa àbòtó tó jẹ́ ọmọ àdàbí ẹjẹ́ bó gbogbo ẹ̀ lójú ká sọ tọrọ fúnra wa? Ǹjẹ́ nìkan mọ̀ ń pé àfa àbòtó ṣe audio nígbà tí ń bẹ láyé tó ń sọ pé àbíbu wo ìyẹn ti kú, wọn kàn tí sin ni, ọmọ àdàbí ni o. Al-adab fawqa al-ilm, al-adab fawqa al-ilm. Mo gbé, mo gé, mo gé lórí nìyẹn o. Níbi tó ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn o. Mo gé lórí nígbà tí àfa kúrò láyé tán, nígbà tí àfa kúrò láyé, bó sábà bí tọ́lọ́run fi ní ó kúrò láyé, wallahu alam, rahimahullahu ta'ala, kọ́lọ́n sì bá a ṣàforíjì fún wọn. Ṣùgbọ́n gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, a máa fi máa mú ohun tó bá ṣẹlẹ̀ nísìnyí wá. Ohun tó bá ti ṣẹlẹ̀ kọjá, a fi máa prove ohun tó bá jẹ́ present, kẹ́lẹ̀ mọ́ gbọ́dọ̀ yín làbòsí parí sí. Ọ̀pọ̀lọpọ̀ yín lálábòsí, ẹ̀yin ọmọ àdàbí. Ń bẹ nú ọmọ màrìkàsí náà tó jábòsí o, ṣùgbọ́n ó máa kéré nínú ọmọ màrìkàsí tá a support ọmọ àdàbí tó ṣàbòsí sílé àdàbí. Ṣùgbọ́n pọ̀ nínú èèyàn ọmọ àdàbí tẹ́ ń support ọmọ màrìkàsí tó bá ṣàbòsí sílé màrìkàsí. Ìjà máa tọ́ra wa. Tí n bá ti wá post ní pé ó kù ọjọ́ 5 fún àfa Kamilu kó fi jáde lọ ṣe apology video sílé Sheikh Adam, ẹ wàá rí àwọn ọmọ àdàbí pẹ̀lú pè lóríṣiríṣi. Mo ní, ah, Allahu Akbar, àdàbí náà ní lóòótọ́. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣó àdàbí, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣó ìwà gidi. Wọ́n ṣe pé lọ ìmí ìkan tẹ̀sán pé ó tẹ̀sán bẹ́ẹ̀ pé mi ní rí nǹkan kó wálé pẹ̀lú gbọ́lọ́. Mo ní kí la ilaha illallah. Mo wá ń wo ìpè, mo wá ń ka ìpè ní comment section lémi tí mo post nǹkan láìṣe pé ìwọ tó wá pèrè lọ́mọ àdàbí, ó wá ṣe mí láàánú pé ìpè là ń gbọ́ látẹnu ọmọ tó claim àlà àdàbí fọ́ọ̀kọ̀lẹ̀ ilm. Ẹ̀rí bí tẹ́ bá yí ara yín jẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ ní yín, mò ń sọ, mo tuntun sọ, ọ̀pọ̀lọpọ̀ yín kò sí ẹ̀kọ́ kankan lára yín. Ah, ó mà ṣe wẹ́nìkan béèrè pé, "Give us the evidence of the video, of the audio." Kì í ṣe nǹkan tẹ́mi gba tuntun play mọ́ láyé. Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ péjì mi, wàá rí ń bẹ̀. Lọ sí Nigeria Muslim Diaspora, mo ti lọ audio yẹn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìsìn bẹ́ẹ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n mi ní play mọ́ láyé. Ṣùgbọ́n màá máa fi lo as a reference gbogbo tí gbà tí àbòsí bá ti wáyé. Ẹ máa rí wọn o, ẹ sì máa ṣàkíyèsí mo ṣe sọ̀rọ̀ yìí. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn tá a máa jáde, tá a bẹ̀rẹ̀ sí ní ṣépè nísìn. Wàláhì, ẹ bẹ̀rẹ̀ sí ní rí wọn. Ṣérù ìyẹn ló máa pè rẹ̀ ní ọmọ àdàbí wájú tèmi, tí mo mọ̀ ń pé kò sì tẹ̀lé ìwà tí bàbá yẹn hùn gbà tí ń bẹ láyé? Ìwà wèrè lókùn tó ń wù, ó sì ń claim ọmọ àdàbí lòun. Ẹ sì sọ pé ìwà rẹ̀ òun ló lékè mímọ̀, òun ló lékè knowledge. Ẹ lè ṣe òótọ́ mọ́, àbòsí lókùn tẹ̀ ń ṣe, ẹ sì ń claim àdàbí nìyí. Tí bá kúrò lórí tí a fà bòtó, kí n tún padà sórí péjì tí mo tún post, ẹ máa rí wọn o. Ẹ̀yin àwọn ẹlẹ́mọ̀ máa rí tó máa ṣépè. Ẹ sì ń claim padà àdàbí fáwọ́kọ̀lẹ̀ ilm. Ẹ sì ń claim pé ọmọ àdàbí nìyí, ń pé ẹ ní adab, ń pé ẹ ní adab, ẹ ní ẹ̀kọ́. Mo wá ń post nǹkan tẹ́kọ̀ọ́ bá ń bẹ lára gbogbo yín, tó bá jẹ́ pé àlà adab fáwọ́kọ̀lẹ̀ ilm yẹn lẹ́ ń claim, bẹ́ẹ̀ ṣe ń claim lẹ́ ń lò lóòótọ́, ó yẹ kẹ́ lọ bá Kamilu ní pé, àfà, ẹ jẹ́ kí ẹ̀kọ́ tí à ń claim ẹjọ́ hàn lára wa, ẹ jẹ́ ṣe tí ẹni yìí sọ, ẹ má jà worú ẹni tí ń sọ̀rọ̀. Tipẹ́tipẹ́ lẹ ti máa ń ní ìbànújẹ́ àti ìbínú Mudiru Markaz lọ́kàn. Ẹ kàn ń tan ayé ni, ẹ ń tan ayé ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ ń pẹ́ ń tan ayé, ẹ̀yin náà mọ̀ ń pẹ́ ń tan èèyàn. Ẹ jẹ́ kí ẹ̀kọ́ yẹn ẹ lò, ẹ lò adab tẹ́ ń claim yẹn, ẹ lò. Tẹ́ bá lò ní, ẹ jẹ́ àtúwọ̀nù mi. Gbogbo wàhálà tí àwọn ẹlẹ́bọn ń ṣe lórí ìsìlámù lẹ́nìí, gbogbo fìtínà tí àwọn ẹlẹ́bọn ń ṣe sí ìsìlámù, tó ń fi ìsìlámù ṣe nílẹ̀ Yorùbá lẹ́nìí, Lẹni tó pilẹ̀ tó ju Saheed Shittu lọ? Ta lẹni tó pilẹ̀ àgbákò tí àwọn ẹlẹ́bọ tó bẹ̀rẹ̀ sí ní hù sí ìsìlámù lẹ Yorùbá lẹ́ni àti sẹ́yìn àfà? Ta ló pilẹ̀ tó ju Saheed Shittu lọ? Náà ta lẹni tó wá gba Saheed Shittu mọ́ra gẹ́gẹ́ bí àfà lòun jẹ́ fún? Ta lẹni tó mú mọ́ra gẹ́gẹ́ bí ọ̀rẹ́ òun ni tó ju wọ ọmọ àdàbí náà lọ? Lára yìí náà ni, lára yìí náà ni. Eléyìí kì í ṣe pé bí ẹ̀yàn ń sọ tí ò dáa, ó tó ọ̀rọ̀ lélẹ́yìí, ó lè burú, ó lè lè, ó lè lè. Ẹjá bẹ̀rù Ọlọ́run. Tá a bá ń pera wa ní ọmọ àdàbí, ẹ jẹ́ kí àdàbí yẹn yọ lára wa. Kí là ń tán ayé fún? Kí là ń tán ayé fún? Tó jẹ́ pé ẹ ṣe nǹkan ní kọ̀rọ̀, tó bá wá jáde tán, táwọn èèyàn wá bẹ̀ sí ní fún ilé sí tán, ẹ máa wá máa tọ̀nù àwọn tó ń fún ilé sí yẹn, ẹ wá tọ̀nù tébù yẹn àráǹdì. Ìtẹ́ yìí ṣe nígbà tí orí bọnú tẹ hù níwà yẹn, ẹ ní sọ pé káyé rí yẹn mọ́. Ìtẹ́ nìyẹn fi ń respond, ìtẹ́ yìí ṣe fún yẹn lẹ́ẹ̀ máa portray. Inna lillahi wa inna ilayhi raji'un. Ha! Ẹ sì pèrè ẹ̀yìn al-adab fawqa al-ilm, ẹ sì kọ̀ láti lè bára yín sòótọ́ ọ̀rọ̀. Kàmáàrí kankan nú àfa àdàbí kan tó máa gbọ́ ìgẹ́sìn tí Kamilu ṣe. Ṣé wàá rí wá nìyẹn? Alukur'an sì bá wa sọ̀rọ̀: wa ta'awwanu 'ala al-birri wat-taqwa wa la ta'awwanu 'ala al-ismi wal-'udwan. Ẹ sì kéwù kéwù yíyẹ yín fa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Saheed Shittu tó dalẹ̀ Yorùbá rú, tó dẹ̀yìn àfáàrù, kò sí èpè tí ó gbé Sheikh Adam ṣe, kò sí ọ̀rọ̀ tí ó sọ fún Mudiru Markaz, kò sí ọ̀rọ̀ tí ó sọ fún bàbá Lágége, kò sí ọ̀rọ̀ tí ó sọ sí bàbá yẹn. Nígbà sẹ́yìn wá sẹ́yìn bọ̀, ta ló padà mú mọ́ra gẹ́gẹ́ bí ọmọ kéwú àwọn? Ta ló padà mú mọ́ra gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àwọn? Ṣebí kan nínú ẹ̀yìn ọmọ àdàbí náà ni. Abẹ́ ti gbàgbé Yusufu tí lọ́ọ̀yà yẹn jẹ́ lọ́ọ̀yà bàbá pupa láti Ìlọrin tó ń bá Yusufu ṣe. Ẹ ti gbàgbé fídíò tó ṣe tó sọ pé ọ̀rẹ́ mi ni Saheed Shittu, màá sì dúró tì, ọmọ àdàbí lòun náà o. Kódà ẹnì yìí ṣe fídíò tó sọ pé Ọlọ́run ló ní kóun má kẹ́hìn ní Markaz. Àbá, ṣé wà àdàbí náà lélẹ́yìí? Ṣé wà àdàbí náà lélẹ́yìí? Gbogbo àṣẹ sọ yìí náà sìn kò ní sọ̀rọ̀ ní mú òótọ́ ọ̀rọ̀ bẹ̀. Èpè tó fẹ́ sẹ́yìn, èpè tó fẹ́ sẹ́yìn náà fẹ́ sẹ́ ẹ sì pinra yín lọ́mọ àdàbí. Ṣó yẹ ká gbọ́ èpè kankan lẹ́nu ọmọ tó kílẹ̀mù pé àlà àdàbí lòun? Bí mo ṣe sọ, wàláhì, mo ní àáfàá tó jẹ́ àdàbí. Mi ò nítorí pé mo ní àáfàá tó jẹ́ ọmọ àdàbí kí n má sòótọ́ ọ̀rọ̀ tí n bá rí nípa yín. Bàbá dáadáa, bàbá Sheikh Kamaldeen Al-Adabi, bàbá yóò fi irú wà ilẹ̀ fún yín. Ìwà tó ní kálukú yín gbé wá láti ilé yín, òun lè jẹ́ kí ádàbù bàbá yìí kó borí ẹ̀. Ìwà òfò tí ẹ gbé wá láti tọ́pọ̀lọpọ̀ yín gbé wá láti ilé yín, ẹ má bínú, kò wù mí kí n bú èbú, ṣùgbọ́n máa ń dùn mí tí o bá ń claim al-adab fawqa al-ilm, tó sì jẹ́ pé kò jẹ́ kí ìwà yẹn kó máa hàn lára tó ń pè rẹ̀ tó ń pè mọ́ rẹ̀. Níjọ́ kìíní àná, tọ́díò Yusuf yìí náà tún jáde. Tó máa ṣe o. Nígbà tí ọ́díò Yusuf jáde tó sọ lẹ́nu ààrẹ wípé Mudiru Markaz yẹn tí kìí ṣe Mudiru Markaz, tó jẹ́ pé bí àwọn fúnra ẹ̀ ló ń sọ̀rọ̀ sí against rẹ̀, tó sọ ńgbà náà pé Mudiru Markaz ẹni tó yẹ kó máa sunkún fún ni. Nígbà tí ọ̀rọ̀ yẹn jáde, àwọn ọmọ Markaz gbarata agbarata, kódà èèyàn gbarata débi pé wọ́n padà arrest ẹni yẹn. Ìyẹn àfa àwa yẹsẹ alúnàkà, ìyẹn àfa àwa yẹsẹ alúnàkà. Ẹ gbọ́, látara ń pé ẹni yẹn gbarata pẹ̀lú tẹ́ni yẹn sọ nípa àfa wa, kí ló padà ṣẹlẹ̀? Yusufu yìí, ìkan nínú ẹ̀yọ́ máa dàbí yìí náà lẹ padà ń pọ̀n sẹ́yìn, ẹ̀yin náà lẹ padà ń mú mọ́ra, which means gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ sílé Sheikh Adam, ọ̀rẹ́ ti yín ni, ọ̀rẹ́ yín ni. Kódà Saheed Shittu yìí, níbi tó ba ilẹ̀ Yorùbá dé, tó ba ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́ dé, ó pe Sheikh Adam, wọn láwọn ló ba ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́. Ṣẹ́yìn ọmọ àdàbí yóò gbọ́ àrọ̀ wá ti àti wá àti àtẹ̀yìnbọ̀ gbogbo ẹ̀ apàdà rí pé nínú kan náà èèyàn máa dàbí iná lẹ̀ wà ń jòkó tó fi fún Saheed láwọ́ọ̀dù. Má ṣe o, má ṣe o. Gbogbo ohun tí Saheed Shittu ṣe ní lórí ìsìlámù ilẹ̀ Yorùbá, bóyá mi lè má rí, bóyá àwọn kan rí, ìwọ tó bá rí, mo fẹ́ kó send ẹ̀ sí mi. Mélòó nú èèyàn máa dàbí? Mélòó nú èèyàn máa dàbí lẹ ṣe fídíò against ẹ̀? Mélòó nínú yín? Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ kàn ń claim àlàádàbí, ọmọ àdàbí ni mí, ẹ máa wá ṣe súwẹ́súwẹ́súwẹ́, ẹ máa ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́, ẹ sì ń ṣàbòsí lẹ́yìn. Ọlọ́run sì ní wala nátúlára zọ̀ọ̀lìmí. Ẹ mọ tọ́lọ̀ bá sọ kẹ́kẹ́ bẹ́ẹ̀ kéwú, ẹ sì lẹ́ ké, kódà ẹ máa ń claim la ilaha illallah. Tó bá jẹ́ pé kì í ṣàbòsí lẹ́ ń hù sílé Sheikh Adam, ó yẹ ká lè rí méjì, mẹ́ta, mẹ́rin nínú ẹ̀yin àgbàfà yìí nílé àdàbí, nínú àdàbí, kẹ́ sọ̀rọ̀ against tí bọ̀bọ̀ Kamilu yẹn sọ, kó máa sọ lẹ́nu ẹ̀ pé kí ni tí Sheikh Adam ṣe gan tẹ́yìn wọn tó bẹ́ẹ̀, tíra mẹ́rin náà kọ gan tẹ́yìn wọn tó bẹ́ẹ̀, ṣèbí tíra àtà ni. Ẹ máa ṣe o, kọ́ ká má lè rẹ́ nìkan nínú yín Ṣé lè kì í ṣe pé bóyá èèyàn ń bá yàn jà àbẹ́yàn hate ẹnìkan? Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí sọkúsọ, òótọ́ ọ̀rọ̀ sì máa ń dàbí ìjà ni. Wàláhì, òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìjà ni. Ẹ jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àbòsí tẹ bá rí tọmọ Màrìkàsí bá ṣe, ẹ jáde, ẹ sọ. Ẹ nídìí àti attack. Ó dà pé mi ṣe ń ṣe yìí sìn, tó bá jẹ́ tí ò ní làákàyè, gbogbo tí Kamilu ṣe yẹn sìn, màá ní mo fẹ́ máa attack àfa ẹ̀ àbí àfa bàbá wa Kamaludin Al-Adabi. Kí ló fi kàn mí? Kí ni tí bàbá yẹn ṣe, kí ló fi kàn tí Kamilu ṣe? Kí ni tí Kamilu ṣe fi kàn tí bàbá yẹn ṣe lójú ayé ẹ̀ tó fi lọ? Ẹ wá ń support gbogbo àwọn tó bá ṣàbòsí sílé Sheikh Adam látara pé kí ni kó bá lè dùn wọn, kó bá lè máa dùn lé Sheikh Adam. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé yẹn náà ni ìwà àdàbí? Bóyá àmọ̀ túmọ̀ àdàbí tẹ̀ ń sọ, ẹ kúkú sọ fún wa. Bóyá ọ̀tọ̀ ni ìtumọ̀ àdàbí yẹn lọ́dọ̀ yín, bóyá kì í ṣe ìtawà rò, bóyá kẹ́ kúkú ṣàlàyé fáwọn èèyàn. Ẹ wo àgbákò tí Saheed ṣe, kódà nílọrin gan fúnra yín. Ẹ wo àgbákò tó ṣe fún yín. Ẹ wo ọba ìlú yín bó ṣe fi wọ́lẹ̀, ìmáàmù àná kọ́lọ́ba kẹwọn, bó ṣe fi wọ́n wọ́lẹ̀. Ṣèbí lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn èèyàn máa dàbí iná èyí tó yẹ kẹ́ fi bá sòótọ́ ọ̀rọ̀, kẹ́ jáde tí kẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún bí Màrìkàsí ṣe bá sòótọ́ ọ̀rọ̀. Ṣèbí padà fún l'award ni, award of excellence. Ìjọ tí Yusuf ń gbé pákó award fún báyìí, ìmáàmù Ọ̀fà ń bẹ́ ń jòkó báyìí, ọmọ àdàbí sì ni bàbá. Bí wọn mọ̀ tẹ́lẹ̀, bí wọ́n mọ̀, wallahu alam, mi mọ̀ àárín yẹn. Mo ṣáà mọ̀ pé bàbá ń bẹ́ ń kalẹ̀, ọmọ àdàbí sì ni wọ́n. Kódà ó ti sọ̀rọ̀ sí bàbá yìí náà rí. Èmi ò gbọ́dọ̀ jẹ́rù bàbá yẹn ń jọ yẹn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, máa jẹ́ kó mọ̀ pé àgbákò ọ̀rọ̀ tó sọ sí mi náà, ọmọ kó bú mi. Ṣùgbọ́n wọnú Ọlọ́run ẹ sọ bẹ́ẹ̀, ẹ fi sínú ẹ dákẹ́. Ìwà tẹ́ ẹ̀ ń hù yẹn, ẹ̀ ń hùwà lẹ́ni pé kọ́ máa rí bá ẹni lé ẹni rẹ̀ lẹ́yìn o. Tẹ́nìkan bá ti ṣe tí ò da, ẹ̀yin máa foríjì wọn. Rárá, ṣé bí Ìsìlámù ká ní ká foríjì yẹn nìyẹn? Òun tó ń gbọ́dọ̀, ó gbọ́dọ̀ feel pé òun ṣe tí ò da kẹ́ tó foríjì. And he yóò feel remorse. He never show any remorsefulness in anything that he has done. Ẹ wàá gbà mọ́ra látara pé ẹ fẹ́ káyé máa rí Markaz lẹ́ni pé kì í ṣe ẹni re, kọ́ máa rẹ́yìn lẹ́ni re. Ẹ máa wá mú ẹni tó bá ṣe aburú, ẹ mú mọ́ra. Ìwọ ọ̀bàyéjẹ́ nìyẹn. Ó tọrọ bá dé, ẹja sọ fúnra wa. Ìwọ ọ̀bàyéjẹ́ ni kíyàn máa mú ẹni tó jẹ́ alágbàákò èèyàn, aláburú èèyàn, tó ṣaburú sílé àwọn kan, tó sì jẹ́ pé àwọn ènìyàn dúró pọ́fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀, kẹ́yìn wá mú mọ́ra gẹ́gẹ́ bí èèyàn rí. Ẹ wá claim ọmọ èèyàn rí. Ìwà àbòsí nìyẹn, ìwà àbòsí ni. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọ̀lọpọ̀ yìí náà nínú yìí náà lè dìde tẹ́bẹ̀ sí support Mufti Aládò nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Mufti Aládò lọ́wọ́ ńgbà náà. Ṣèbí gbogbo yìí náà lẹ́bẹ̀ sí support yẹ. Ẹ gbé Mufti sẹ́gbẹ́ kan, kẹ́ treat ọ̀rọ̀ àdó yẹn lọ́tọ̀. Ẹ dákẹ́, ẹ dákẹ́ lórí ẹ. Kò sí ṣe pé ẹ̀ mọ̀ọ́tọ́, kì í ṣe pé ẹ̀ mọ̀ọ́tọ́, ẹ mọ̀ọ́tọ́. Gẹ́gẹ́ mo ṣe sọ, èmi ò ní jáde wá sọ aburú nípa kankan tí Sheikh Kamaludin Al-Adabi ṣe rárá o. Kamilu tó sọ̀rọ̀ against Sheikh Adam nígbà kan rí, òun náà ló wá bẹ̀ sí ń lo fídíò Sheikh Adam láti lè máa fi substantiate ẹ ẹ láti máa fi confirm point tiẹ̀. Ṣé àbòsí kọ́ nìyẹn ni? Ẹ máa wá sọ̀rọ̀, ẹ máa ṣojú míẹ́míẹ́, ẹ máa ṣojú míẹ́míẹ́, káyé máa rí lẹ́ni re. Ànírọ̀lẹ̀ ń pa, ẹ fi rọ́lẹ̀, ẹ yé ṣàbòsí mọ́, ẹ fàbòsí ilẹ̀, ẹ sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá ṣe tí ò da sílé onílé, ẹ sọ̀rọ̀ against òun tọ̀hún. Alábòsí pọ̀ tẹ̀ ń ṣe. Èmi ò fẹ́ torí ó máa ń dùn èmi ni. Èmi ò sì sí ń di ká máa tọ̀yàn. Èmi ò sí ní ká máa tọ̀yàn. Ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Èyí tó ọmọ Marikazi bá ṣe, ọmọ Marikazi tó bá support ẹni tó bá ṣe àbòsí sílé Sheikh Kamaludin Al-Adabi, ẹ sọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ káyé mọ̀ pé ó ṣàbòsí yín. Tó rẹ́ nìkan, ẹ̀wọ̀ ẹ̀yin náà, ẹ̀wọ̀n tó jáde lẹ́nu Mufti Aládò sílé Sheikh Adam látara pọ̀ ń báyọ̀ jà, ó sì ń sọ lẹ́nu, àfáà yìí sì ń sọ lẹ́nu pé ṣé kí ó ti bá ba ẹ̀kọ́ ẹ̀ ló sọ wá dèèyàn lẹ́nu. Irú ẹni bẹ́ẹ̀ yìí sì ń yìn. Ṣé yẹn lè sọ irú ẹ̀ sí Sheikh Kamaludin Al-Adabi? Kí bàbá wa fa ìmáàmù Ọ̀fà, ìmáàmù Ọ̀fà tọ́lọ́ ṣe ṣàánú wọn yẹn, kọ́lọ́ bá gùn wọn lẹ́mìí, kọ́ jáde lẹ́nìí sìn, kọ́ máa sọ pé ṣé kéwú tí Sheikh Kamaludin kọ́ wa ló sọ wá dèèyàn. Tábà rí ọmọ Màrìkàsí tó bá support irú ìmáàmù Ọ̀fà yẹn tó máa sọ irú ẹ̀, ó yẹ kó gbé ọmọ yẹn ṣépè ní. Èèyàn wá sọ irú ẹ̀ sílé ibi tó ti kọ́ mímọ̀, tó ti jẹun mímọ̀, tó sun oorun mímọ̀, tó sì jẹun, tó sì mú ń bẹ̀, ẹ̀yin sì ń support yẹ, ẹ sì claim padà bí nìyí. Bóyá kẹsàn tún máa dàbí tẹ̀ ń sọ, bí a kì í ṣe ìtawà mọ̀ nínú kéwú mọ́, bí a kì í ṣe ìtawà kẹ́nu kéwú mọ́. Kẹjẹ́ kí òótọ́ ọ̀rọ̀ kó rinlẹ̀ nítorí Ọlọ́run. Kò dẹ̀ sí tó fà á tí ọ̀pọ̀ ẹ máa wò wọ́n, ẹ máa rí wọn, máa wọlé, wọn máa ṣépè, wọn máa béèrè béèrè wèrè. Mo ti rí ẹnìkan tó níta ní ìwọ, mo lè má jẹ́ kankan lójú tiẹ̀. Wàláhì, níwájú Ọlọ́run, mo Ọlọ́run ní kí n jẹ́ nǹkan. Alhamdulillah, Ọlọ́run ní kí n jẹ́ nǹkan. Wàláhì, Ọlọ́run ní kí n jẹ́ nǹkan. Gbogbo tí ẹni tó bá ti against Markaz báyìí, ẹ̀yin fẹ́ mú mọ́ra, ẹ̀yin fẹ́ mú mọ́ra. Ọlọ́run sì kò fẹ́ gbogbo nǹkan báyìí. Ọlọ́run ò fẹ́ gbogbo nǹkan báyìí. Ọlọ́run ò fẹ́. Ẹ já bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Kò ní sí nǹkan tó fà á tọ́pọ̀lọpọ̀ yín náà tẹ́ fi against Mudiru Markaz látara ọ̀pọ̀lọpọ̀ tí bàbá yìí ń sọ jáde tó ń jí sí Ọlọ́run ẹ̀. Tẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ yín náà mọ̀ pé tí bàbá yìí ń sọ òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀nù ti sọ. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́n pé ọmọ àdàbí sọ̀rọ̀ nǹkan báyìí tẹ́nìkan ò sọ? Nítorí ìbéèrè ìwèrè tẹ́ máa ń béèrè, tó bá ti sọ̀rọ̀ kan, ẹ̀ sọ pé talẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀rí láyé? Ṣé ọ́ní kórìí tí wá kúnlẹ̀ Yorùbá káwa má sínú ẹni tó lè kọ́kọ́ sọ nǹkan nínú ẹ̀sìn Tó sì máa rí bẹ́ẹ̀, tó sì máa bá Kùránì lọ ni. Wọ́n ṣe ìpè fún wa wípé àwọn ò gbọdọ̀ sínú ẹni tí ó sọ nǹkan tí ó máa jẹ́ nǹkan àkọ́kọ́, ẹ tó máa jẹ́ àkọ́kọ́, ẹ tó máa sọ nǹkan tó sì máa bá Kùránì mu. Wọ́n ní kí àwa Yorùbá má sínú ẹ̀. Tẹ́ ẹ̀ máa wá bèrè bèrè wìí pé ta lẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀rí, látara pé yìí ń páyà àwọn èèyàn àti àwọn ìlú kọ̀ọ̀kan àtàwọn àgbàlagbà kan tó ń sọ̀rọ̀ ègé sí, nítorí ẹ̀yin náà ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ wípé tí Mudiru Markaz ń sọ, òdodo ní sọ. Òun ló fà á tẹ́ fi ń support àwọn bíi Saheed Shittu against Mudiru Markaz. Kùránì sì ti tẹ́ka àwọn ọmọ Kùránì kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀ yóò ká ní kò yé mi. Ẹ lọ wọlé Suratul Ahzab verse 39. Ẹgbọ́n tó Ọlọ́run bá sọ, Ọlọ́run bá sọ, ó ní: a'udhu billahi minash shaitanir rajim, alladhina yuballighuna risalati Allahi wa yakhshawnahu wala yakhshawna ahadan illa Allah wa kafa billahi hasiba. Ẹ lọ kà á fún wa yín. Nǹkan tí Mudiru Markaz gbára lé, lára tí wọ́n gbára lé, òun ni ayé Al-Qur'ani yìí. Wọ́n mọ̀ pé táwọn sọ bẹ́ẹ̀ ló ṣe rí. Àgbákò irọ́ ló ti pa mọ́ Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ́yìn náà ti pa tó tún padà hàn sọ́pọ̀lọpọ̀ yín náà, ṣùgbọ́n èní jáde kẹsọ́gbà àǹtí bàbá yìí sọ, ah, ẹ má jà ṣàbòsí bàbá yìí, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ṣùgbọ́n lápẹ́ yìí ń bẹ̀rù. Ṣùgbọ́n Mudiru Markaz, ayé yìí wà nínú tó gbára lé. Ọlọ́run bá ní alladhina yuballighuna risalati Allah, àwọn tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run jíjẹ́ ó jẹ wọ́n lógún pàtàkì. Ìmá tú àṣírí àgbákò irọ́ táwọn èèyàn ti pa mọ́ Islam, ó jẹ wọ́n lógún pàtàkì. Ìmá ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó ti pa against Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ wọ́n lógún pàtàkì. Ọwọ́n tẹ̀síwájú, wa yakhshawnahu, wọ́n sì bẹ̀rù Ọlọ́run ọba yìí, wọ́n páyà Ọlọ́run yìí ní gbogbo nǹkan tó bá fẹ́ sọ. Wọn kí ẹ̀ anybody bá ṣe, wọn kí ẹ̀ bẹ́ẹ̀ nìkan bá support enemy against àwọn, wọn kí ẹ̀ gbogbo anybody bá fẹ́ ṣe against àwọn. Wa yakhshawnahu, wọ́n bẹ̀rù Ọlọ́run ọba yìí, wọ́n páyà Ọlọ́run ọba yìí. Wala yakhshawna ahadan illa Allah, wọn páyà anybody, wọn kí ẹ̀ anybody ò bá ṣe, wọn kí ẹ̀ anybody ò bá sọ nípa wọn. Ìyẹn ni Mudiru Markaz. Irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá yẹn, wàláhì, irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá yẹn. Ọlọ́run wọn tẹ̀síwájú, wa kafa billahi hasiba, gbogbo tẹ bá sọ nípa ẹni ìbá pátá, ìṣirò ẹ̀, Ọlọ́run bọ́ ṣèṣirò ẹ̀ fún ní kálukú yín, tòrọ́ ọba tó yára níbi ìṣèṣirò ni. Àyà yìí ń bẹnu tí bàbá Mudiru Markaz gbára lé. Wọn ò páyà kankan nínú anybody láyé, kódà wọn ò páyà Saudiya láti lè ṣe kankan fún wọn, tòrọ́ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ làwọn sọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú èèyàn máa dàbí àti ilé kéwù mi, ẹ̀yin náà mọ̀ pé tí bàbá yìí sọ, wallahi, òótọ́ ọ̀rọ̀ ní sọ. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ wípé ọmọ dàbí support tí Markaz mú jáde? Àbòsí ni, àbòsí nìyẹn, àbòsí nìyẹn. Ẹ yóò dùn mọ́ wa nú kẹ change, kẹ máa bẹ̀rẹ̀ sí nílò ìwà àdàbí tẹ̀ ń claim yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wọ ọ̀rọ̀ àfáǹbádọ́mà tó tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà. Ẹ wo tó rọra ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kódà tó di ìgbà yẹn, ọ̀rọ̀ ìmáàmù tó fẹ́ jẹ́ lọ́rin bọ̀, ǹjẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àgbákò táwọn ọmọ yìí ṣe lórí TikTok against ilé Sheikh Adam, lórí pé kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ni ìwà jẹ ìmáàmù tán tó jẹ́ ọmọlé kéwù bandoma? Lẹ́yìn tó jẹ ìmáàmù tán, ẹ tó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi àgbákò sílé Sheikh Adam. Àkọ́kọ́ ni pé oríire wo ló wà nù èèyàn jẹ ìmáàmù? Bóyá ẹ̀ mọ̀, èmi ò mọ̀, èmi ò tó fẹ́ kí ẹ̀ anybody bá sọ́ọ̀sì. Oríire wo ló wà nù pé ilé kẹwàá ló jẹ ìmáàmù, àdúpẹ́? Oríire wo ló wà nù èèyàn jẹ ìmáàmù gẹ́gẹ́? Mo fẹ́ mọ̀, mo fẹ́ kẹ́ sọ fún mi. Ìwọ tó pẹ̀lẹ́ láfa, mo fẹ́ kó pè wọlé kó wá sọ fún mi sóríire wà nù èèyàn jẹ ìmáàmù. Mo fẹ́ mọ̀ tó ẹ ṣe rí pé mo post ẹ̀rí. Èmi ò ń post nǹkan tí mo mọ̀ pé nǹkan téèyàn lè padà jìyà wájú Ọlọ́run lórí ẹ̀ àbí kó jèrè ni. Èwo ló wá fẹ́ jẹnu méjèèjì? Mi ò mọ̀. Kì máa congratulate, mi ò ń ṣe ó rí pé bí àwọn congratulate ìmáàmù kan rí, ah, congratulations, he has become imam. Fún kíni? Fún kíni? Ní tí mo lè congratulate èèyàn fún ni pé wọ́n fún lóyè ẹ̀sìn. Torí congratulation tí máa congratulate ni pé ó gbìyànjú, ó náwó. Ẹ̀gbọ́n tọ́lọ́run bá sọ náà Kùránì ni. Nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ ẹni tó fẹ́ náwó sójú ọ̀rọ̀ Ọlọ́run, ibo ló ti gbé? Ó ní tu'minuna billahi, tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum zalikum khairun lakum in kuntum ta'lamun. Wọ́n dédé fún èèyàn jẹ́ olóyè, bóyá balógun ẹ̀sìn àbí bàbá àdínì àbí nǹkan kan nú ẹ̀sìn, bí kì í ṣe pé nìyẹn anáwó ni. Wa alaikum salam, my barrister. Tí kì í ṣe pé bí ẹnìyàn náwó ni, ẹni tó bá fi joyè ẹ̀sìn láàkì ní ẹkú oríire, torí pé Ọlọ́run tí yẹn ń dọ́sí irú ẹni bẹ́ẹ̀ bọ̀ nìyẹn, gẹ́gẹ́ bí ẹni tí èèyàn rẹ̀ yẹn rí nínú ẹ̀sìn tó ń fowó ran ẹ̀sìn lọ́wọ́. Èèyàn wá jẹ ìmáàmù, ẹ wà lẹ́yìn kí àpò oríire, oríire ńlá ni táwọn sọ fún mi pé oríire ni. Gbogbo tí ìmáàmù yẹn bá ṣe tó bá fi lè tàpá sójú ọ̀nà ẹ̀sìn, àfẹ́ ò pè inú ẹ̀. Tó bá fi lè ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó against àwọn tó ń lead inú ẹ̀sìn, àfẹ́ ẹ̀ máa pín inú ẹ̀ bóun náà máa ṣe ń jẹnu yẹ. Ó ń bẹ láyé, kò sí láyé. Kí lè wá tara yín fún? A máa sọ pé ẹnìkan jealous, ẹnìkan ń jealous, mọ́ríkàsì kan ò ní jealous oríire ẹnìkan. Ohun mọ́ríkàsì ni wípé àwa ló yẹ kó kàn, kò sì kàn wọ́n nìyẹn. Kí lọ́kàn mọ́ríkàsì kan gbogbo wàhálà yẹn? Oníkálukú tọ́lọ́ bá ti ṣe fún ẹ láyé, ẹ máa dúpẹ́ tiẹ̀. Máa sọ pé mò ń sọ pé ká máa kíyàn kórìíre ìmáàmù fún kíni? Fún kíni? Ṣé wọ́n tọ́lọ́ ń ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ́ fún, tó o ti mọ̀ tó fẹ́ sọ̀kalẹ̀ iṣẹ́ yẹn pẹ̀lú ẹ̀, tó o ti mọ̀ tó fẹ́ bá jáde? Ìmáàmù tó bá jẹ́ ìmáàmù ẹ̀sìn, wọ́n máa ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹni bẹ́ẹ̀ ni, kó jẹ́ kó mọ̀ tó ń ṣe, kó jẹ́ kó rí ẹ pé kó darí ẹ̀sìn pẹ̀lú ìkíláàsì.
Kó darí ẹ̀sìn pẹ̀lú déédéé, kó darí ẹ̀sìn láì fi síbì kan àbíbì kan. Ìmáàmù ìlú kan wà nínú ẹni tó gbọ́dọ̀ ṣe wá sí fún ìmáàmù ìlú. That's why tó yẹ jẹ́ pé mufuti máa wà lọ́tọ̀, ìmáàmù ìlú á tún máa gba ẹ̀tọ́ yẹn. Kí ló pé á máa gba ìdájọ́ ẹ̀sìn lọ́dọ̀ mufti ẹ̀sìn ní. Kí lẹ̀ ń bá ká ṣe bẹ́ẹ̀? Kéwú, ẹ kéwú jà wáyé náà lọ, ẹ kéwú jà wáyé náà lọ. Máa sábẹ́ ká máa congratulate wọn. Ah, àdúpẹ́ o, ah, kò bọ́ sí wọn lọ́wọ́, ibà yìí ló bọ́ sí, ọpẹ́ ní fọlọ́ fún kínní. Ìwà bòsí gbogbo eléyìí o. Ẹ má jà máa tọ́ra wa, ẹ má jà máa tọ́ra wa. Ẹ tó bá fi jẹ ìmáàmù, òdù ni o, òdù ni o. Mi ò tẹ́ mọ́ tẹ́tẹ́ ń dùn ún ìmáàmù gan-an. Ṣó yẹ kí ẹ máa dùn ìmáàmù ṣá? Ṣó tọ́ sí ká máa dùn ún? À ń tanra wa là ń dùn ìmáàmù. Personality, this life personality ló fàtà fi ń dùn ìmáàmù. Ẹ gbàgbé ẹ, kò sínú tá à ń dùn. Làdáni ló yẹ kẹ dùn jù, kẹ dùn ládùpà báwọn tí wọn dẹ̀ fún ẹ náà gbà kámú. Làdáni ni tó yẹ kí yẹn dùn. Ẹni tó bá ń du ìmáàmù, ẹ fura sí. Ó tọ́ ṣe èmi ọmọ yẹn ń tàn yẹn o, ẹ má bínú o. Ẹni tó bá tọrọ ìbá tó lọ ń kàn, tó bá lọ ń kọ lù ú sí, ẹ má bínú o. Kò ń ṣe tó yẹ ká dùn. Kí là ń dùn fún? Kí là ń dùn fún? Àkọ́kọ́ náà, ò ní ráyà rẹ̀ mọ́, ò ní ráyà ẹbí púpọ̀ mọ́, wàhálà máa pọ̀jù lórí ẹ. Òye kan ní tó lè jẹ́ pé oníjọ́ tó bá kú kó tó gbé kó lórí ẹ. Kì í ṣe òye tó ń jẹ ní ọdún mélòó kan tó ń gbé fẹ́ lómi mọ́. It's forever on you. Ẹ máa tara yín, ẹ máa tara yín. Kódà lómi ń wò ó pé bí ẹ tó ń bá post ẹ, wọ́n lè sọ pé bí òun hate òun tọ̀. Èmi ò hate ẹnìkan o. Kódà mi ò hate ìmáàmù, mi mọ́ rí. Wọ́n ṣe kan fún mi láburú rí, wọ́n ṣe kan fún mi dáadáa rí. You understand? So èmi ò lè post pé kú oríire ìmáàmù àbórí lórí péjì mi tó yé mi, ó yé mi jọ̀pọ̀lọpọ̀ yìí tó kéwú lọ. Kí ló máa kí ó tọ̀ fún àyẹ̀kú oríire fún kíni? Ẹni tó yẹ kẹ́ máa bá bẹ Ọlọ́run wípé kọ́lọ́run bá kọ́ mọ́ ṣe, kọ́lọ́run bá darí ẹ̀, Ọlọ́run bá ṣe dáadáa fọ́kọ̀lọ́mọ, Ọlọ́run bá ṣe dáadáa fọ́kọ̀lọ́mọ. Àlẹ́ ìzà ẹ̀rí tó jáde tó ṣe program fún ìmáàmù yẹn pé kó ṣọ́ra ṣe, kó mọ ibi tá a lò sí, kó má jẹ́ kí owó ṣáájú fún tó láwọn kan wà báwọn ṣe fẹ́ lo èèyàn against èèyàn náà máa ń ṣe. Tó bá dẹ̀ ti rí pé ẹ apá kan fi sọ́dọ̀ ẹ, ah, wọ́n lè lò ẹ́ fún wọn o, má gbà fún wọn o. Very beautiful advice. Èmi ò tẹ̀ láyè náà ní gbogbo ìgbà tó ń jẹ ìmáàmù yẹn. Èmi kàn sọ pé nínú ọkàn mi mo sọ sí, Ọlọ́run ó jẹ́ kí ó yé ìmáàmù, Ọlọ́run ó bá a ṣàmọ̀nà ìmáàmù, ìmáàmù lọrin tuntun, Ọlọ́run ṣàmọ̀nà wọn. Tẹ́mi sọ nìyẹn, torí máa post nǹkan tó wà lọ́kàn mi, ọ̀tọ̀ ní tó tún máa rò lèmi ṣe gbé mọ́ra. Èèyàn wá jẹ ìmáàmù, ẹ wá sọ yẹn di bàbá rẹ̀, ẹ tún fi yẹn fi dágbà pọ̀ oríṣiríṣi lẹ̀. Kọ́rọ̀ mi má bàa gùn ju o. Mo fọlọ́run bá bẹ̀ wá, gbogbo ẹ̀yin ọmọ àdàbí, ẹ jẹ́ kí wà àdàbí yọ lára yín, ẹ jẹ́ kí wà àdàbí yọ lára yín. Ẹ má ma ẹ ọ̀pọ̀lọpọ̀ nù yín, ẹ ń tan ayé gan, ẹ ń tan ayé ọ̀pọ̀lọpọ̀. Mi ò sọ pé gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ nù yín ṣẹlẹ̀ àwọn tó ń tan ayé, ẹ̀yin náà dẹ̀ mọ̀ wọ́n, ẹ̀yin náà bá wọn sòótọ́ ọ̀rọ̀. Kọ́ má máa support alábòsí ilé kan, ẹni tó kọ̀dí síta tí ń tọ̀ sínú ilé ibi tó ti gba ìmọ̀. Ẹ má máa support irú ẹni bẹ́ẹ̀ mọ́. Ẹ máa ba orúkọ àdàbí yẹn jẹ́ fún bàbá ń bàbá tó ní. Kí là ń tọrọ wa fún? Ẹ wo, mi ní sọ jù báyìí lọ o, ṣùgbọ́n tẹ́mi rí bẹ̀rẹ̀ mi sọ yẹn, àbòsí tẹ̀ ń ṣe sílé Sheikh Adam nínú kan nínú èèyàn ọmọ àdàbí ó pọ̀ ju tí ọmọ màrìkàsí ń ṣe lọ lábòsí. Èmi ò ní kò sí ẹ màrìkàsí tí ò ṣàbòsí, ó wà o, ó wà o. Brother mi tí ó fẹ́ pè, ẹ jẹ́ ń pe nọ́mbà tí máa pè sí, inshallah. Máa pè nọ́mbà yẹn fún yín sí. Nọ́mbà yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú 404. Mo fẹ́ kẹ́ máa kọ́lẹ̀ 404. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ pè wọlé, mi ò fẹ́ kẹ́ bú ẹni kankan nínú àdàbí. Èyí tẹ́ bá rí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ ní kẹ́ sọ. Ẹ má bú ebú, ẹ má sì ṣe pé fẹ́ni kankan. Ṣe understand? Torí tá a bá fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, kò gbọdọ̀ sí ebú ń bẹ̀. Ṣe understand? 4 +1 404 513, +1 404 513 7594. Mi nígbà ju call mẹ́ta àbí mẹ́rin lọ, inshallah, torí mi fẹ́ kí fídíò egun jù. 1 hour something mo fẹ́ kókó end sí. +1 404, ẹ jẹ́ òbí àwọn lè post ẹ̀. +1 404, +1 404. Ìwọ̀nba yìí tá a sọ yìí náà, Ọlọ́run mọ iye ọ̀tá tó ti wọn lé. Èmi ò dẹ́ kí ẹ̀ ń pé kí èèyàn ṣì mí gbọ́. Tí n bá ti mọ tí mo sọ ńkọ́, wàhálà àwọn tó fẹ́ ṣì mí gbọ́ nìyẹn o. Èmi ò kú mọ bí èèyàn ṣe ń tàn yàn láyé. Ṣáyé tá a padà kú dànù jọkan yìí náà tó ní kálukú wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kí la ń bá ká? Lana amaluna walakum amalukum, òun la Al-Qur'ani sọ. Èmi ò mọ bí àkéwú débẹ̀ ni o, èmi ò mọ o. Al-Qur'ani ti sọ rẹ̀ di lana amaluna walakum amalukum. Ìwọ náà sáwọn, ìwọ ló ní tiẹ̀, èmi mo ní tèmi. Gbogbo tí bá sọ, ìwọ fèmí àti tí mo sọ lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni Al-Qur'ani sọ ni? Ṣe gbogbo aláke ń pé tèmi tí bá sọ, èmi mo ní èyí tí wọ́n bá kún wá, ìwọ náà ló ní kẹ́ ẹ̀. Nọ́mbà tó máa pè sí ní ẹjọ́, mi ò ní receive ju 4 to 5 calls lọ, inshallah. Mo ń retí call àfáà mi dáadáa kan tó máa ti pè wọlé lẹ́yìn tiwọn. Any other call tí máa ṣà bíi mẹ́ta mẹ́rin, walillahi alhamd. Ẹjá sọ tọrọ fún wa o, ẹjá fàbò sílẹ̀ o, mo fọlọ́run bàbẹ̀ wá o. Ah, èyí tó tẹ̀ burú jù tá à ń ṣe yìí kò dáa. Kẹ máa rí pé nìkan ṣàbòsí sílé àfẹ́, kó wá jẹ́ pé ní ẹlẹ́yìn fẹ́ support against ilé àfẹ́. Tí èèyàn bá ṣerú ẹ̀ sílé àfẹ́ àti sódà bẹ́ẹ̀, ṣénu yóò dùn? Ẹ̀ lè gbàrú ẹ̀ mọ́ra? Ṣé ẹ lè gbàrú ẹ̀ mọ́ra? Ẹ ṣé ẹ gbàrú ẹ̀ mọ́ra? Kò ṣe gbà mọ́ra, kò dáa. Ẹ wọ àgbákò tí Saheed ṣe nílẹ̀ Yorùbá, ẹ wọ àgbákò yẹn.
Three.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Naam.
Ẹ ò rí wọn.
Gbogbo àwọn èèyàn ló ń gbọ́ yín. Naam.
Ọlọ́run abá lọ́rọ̀ mi o, Ọlọ́run á ṣe dáadáa fún yín.
Àmín o. Ní àdáyé náà bá mi.
À ní pàtó.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ètò.
Naam.
Ọ̀rọ̀ mi kò ní pọ̀, ṣùgbọ́n wọ́n máa gbà mí ní ìṣẹ́jú kékèké kékèké.
Bismillah.
Ṣe máa gé.
Bismillah.
Now, àkọ́kọ́, kí Ọlọ́run bá ṣe dáadáa fún Sheikh Kamaldeen Al-Adabi, ó bá wa tọ́jú Adam Abdullahi Al-Ilori, ó sì bá ṣe dáadáa fún mùdírù wa tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sìn.
Allahumma Allahumma amin. Àmín. Allahumma amin. Allahumma amin.
Lẹ́yìn tí post tí a ṣe kọjá lọ tẹ gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ wáàsí ni mo gbọ́ tí àwọn èèyàn jáde síta lórí TikTok láti àdírẹ́sì pé gbogbo àwọn ọmọ Mọ̀rìkàzí kí wọ́n ṣe sùúrù. Bó tilẹ̀ jẹ́ pé nínú post yẹn, mo reference Shehu Sulaiman Ibrahim pẹ̀lú akitiyan wọn.
Bẹ́ẹ̀ni. Of course.
Lẹ́yìn yẹn, bàbá wa onílé márùn-ún wọ́n jáde. Lẹ́yìn yẹn, bàbá wa ṣe Atáyéṣe Jackman wọ́n jáde, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àtẹ̀yìn náà tẹ̀ ń sọ pé ah, ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ lọ báyìí, pàápàá jùlọ lórí iṣẹ́ Kamaldeen Al-Adabi.
Wallahi, wallahi.
Mo wá rí wípé gbogbo Mọ̀rìkàsí pápátá, mo rí pé ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n.
Àwa gangan ni àwa gangan ni Al-Adabi.
Nítorí wípé Kò sí ẹnìkan báyìí tí wọ́n padà sọ pé yes. Bó tilẹ̀ jẹ́ pé bí mo ṣe sọ, wallahi tallahi summa billahi al-azim, òdodo lòdodo máa jẹ́.
Wallahi.
Tí ìbá dẹ̀ ṣe àwọn èèyàn wọ̀nyí ni àtẹ̀yìn náà, ẹni yìí máa gbóná.
Wallahi.
And I'm not kidding, mo fi Ọlọ́run mi ṣẹ̀rí. So kí wọ́n dẹ̀ lè mọ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ láti ibi ohun tí wọ́n ń pè ní ẹ̀kọ́ títí títí dé bí bàbá wa ṣe Kamaldeen Al-Adabi, bí wọ́n ṣe lo ìgbésí ayé wọn àti àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹni mo wá dùn pé nínú àwọn ẹni Ọlọ́run tí Ọlọ́run fi reference ọ̀rọ̀ yìí, wọ́n padà lọ gbé clip ṣe Kamaldeen jáde nínú àwọn tí mo ti tàjọ láti fi sọ̀rọ̀, níbi tí bàbá yẹn ti ń sọ wípé ohun tó ṣẹlẹ̀ láàárín àwọn àti ṣe Adam, fáwọn èèyàn ni wọ́n wà ń bẹ̀.
Wallahi.
Kódà bàbá yẹn sọ débi pé kó jẹ́ ká ṣàdúrà fún irú àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn.
Wallahi.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wáyé ń bẹ̀. Ṣé Kamilu ò gbọ́ ni?
Subhanallah.
Àbí irú àwọn èèyàn tí bàbá ṣe Kamaldeen tí wọ́n ń reference yẹn, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni Kamilu? Àwọn tó máa ń so irun wájú pọ̀ mọ́ ti pàkọ́, wọ́n máa ń da ojú ìtàn rú.
Pàkọ́. Allah.
Bóyá irú èèyàn bẹ́ẹ̀ ni. Mo gbọ́ clip tó ṣe lánàá o tó jáde, bó tilẹ̀ jẹ́ pé kò fẹ́ nara tán láti bẹ̀bẹ̀, tó wá ń mú àtàmọ́ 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 àtàmọ́, gbogbo ẹ̀ làwọn ń gbọ́. Òun ni mo ṣe sọ fún wọn tẹ́lẹ̀ pé tí ọjọ́ 7 yẹn bá pé, lálàá lu nílé kéwà àdàbí ní Ansarul Islam.
Wallahi.
Mo dẹ̀ sọ with all authority and facts and figure with me ni. Ṣùgbọ́n ká dúpẹ́ fún Ọlọ́run tí àwọn àgbàlagbà pè wá, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá pè wá, àwa á gbọ́, à á bẹ̀rù wọn.
Wallahi.
Ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa nìyẹn. Ṣùgbọ́n o, kí wọ́n lọ mọ̀, nítorí Kamilu tún ṣe dúngbó lóhùn kan ní ìgbà tó ń ṣe clip ẹ̀ lánàá. Mo dẹ̀ rí pé ọjọ́ orí ẹ̀ tó kéré àti àìmá farabalẹ̀ àti àìní àgbọ́yé àti àìní ẹ̀kọ́ ẹ̀ ni ò jẹ́ kí kinní yẹn yé.
Of course.
Ó ń béèrè wípé àwọn wo ni wọ́n ń pilẹ̀ àbòsí, ni wọ́n ń pilẹ̀ rìkíṣì yìí,
La ilaha illallah.
láàyè mọ̀ wípé gbogbo ìpìlẹ̀ wàhálà yìí láti ijọ́ tó bẹ̀rẹ̀ gangan tí àwọn bàbá wa méjèèjì ṣe wà láyé, ilé àdàbí ló ti wá. Tí ò bá mọ̀, kó lọ mọ̀. Ṣùgbọ́n mi ò ní sọ̀rọ̀ lórí ìyẹn mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo dúró sórí ìtìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn wá àgbà náà, nígbà tí àwọn èèyàn ṣe àtúnṣe tó ti di pé ṣé Adam, ṣé Kamal, omi tútù, omi ìrọ̀wọ́rẹsẹ̀ ó ti wà, Ọlọ́run tó wá kádàrá, gbogbo wọn ti lọ. Ṣé bí nínú àwọn ọmọ àdàbí yìí náà ló lọ ń sọ̀rọ̀ bó kẹ́lẹ́ bí ìgbà téèyàn ò bá máa sọ̀rọ̀ sínú àgbè? Wọn ò gbọ́ ohun tí wọn ò gbọ́ voice note tí ṣé wàdà àbòtó tó ṣe tó gbé jáde nígbà yẹn ni.
Allahu akbar.
Ọmọ Markaz wo ló ṣerú ẹ̀ against ṣé Kamaldeen?
Allah.
Ṣé wọn ò gbọ́ voice note yẹn bó ṣe circulate tó nípa ohun tí àbòtó ń sọ sí ṣé wàá
Kàmálẹ̀ rẹ̀ nìkan nú wọn tó lè sọ̀rọ̀ against ẹ̀.
Anybody nínú wọn má sì jáde. Mo gbé yẹn náà sẹ́gbẹ̀ẹ́ kan. Mo wá bọ́ sórí àfáàdúrà gbà, ìkan nínú àwọn missioner Ansarul Islam, nígbà tó máa jáde láti bí wípé àfáàwọ̀ àgbà Mufasiru ìlú Ìlọrin tí wọ́n pe àwọn Mọ̀rìkàsí síbi òkú òkú ní àwọn parent wọn, tí iṣẹ́ àdúrà gbà ń sọ wípé àwọn fún Mọ̀rìkàsí ní opportunity, wọ́n dẹ̀ ṣí lò.
La ilaha illallah.
Kamilu kóróńgbà gbọ̀ngàn kò sí ìlú.
Allah.
Ṣùgbọ́n gbogbo bó ṣe wù kó rí, ṣebí àfáwà ṣe Jackman wọ́n jáde sórí ọ̀rọ̀ yẹn, táwọn ọmọ Mọ̀rìkàsí tó tún pè é pé kí àfáwà Jackman, ṣe Jackman pé kí wọ́n èèyàn mélòó ló sọrú gbólóhùn yẹn sí wọn nílé àdàbí?
Allah.
Mo kúrò lórí àfa àdúrà gbà, mo bọ́ sórí mission àwọn bàbá wa yára. Ṣebí nínú ìjókòó ọjọ́ Friday alcohol àbí àdúrà tọ́nà àwọn ń ṣe ní bàbá yẹn ti ń tẹ́wọ́ tó ń sọ wípé ṣé Ádámù wa ń jí kéwúké lọ́dọ̀ ṣé Kamal lọ́ máa ń wá yọjú lójú window, wọ́n ń wá ọ̀rẹ́ wọn kan wá, gbogbo àwọn nasty things yẹn wọn.
Imagine, kí ló ń fa gbogbo
Táwọn ọmọ àdàbí ò gbọ́ ni? Kí ló fẹ́ justify?
Allah.
Kí ni wọ́n ń rú?
Fúnra wọn lọ́tún sọ nínú clip yẹn pé Aláàjì àgbà ò sọ wípé àwọn kọ́ṣẹ́ Ádámà ní kéwò bọ́ ṣe máa ń ṣe yẹn, pé ṣùgbọ́n ọmọ wa ọ̀rẹ́ wọn kan wá, àwa mọ ọ̀rẹ́ wọn yẹn dèní. And at the time tí wọ́n ń sọ yìí, àwọn ọ̀rẹ́ Sheikh Adam tó ní Sheikh Adam máa ń wá wá sọ́dọ̀ bàbá wa Sheikh Kamaldeen yìí, àwọn kọ́ ni the first set o. Àbá wa sọ pé bóyá láti kékeré, àwọn first set tí wọ́n dẹ̀ ń sọ yìí, àwọn bàbá wa lè la what have you, kí ni age difference tó wà láàrin wọn àti Sheikh Adam ká máa sọ pé Sheikh Adam ò rí ilé ẹ̀kọ́ lọ, ọ̀rẹ́ ló ń yàn kiri nílé àdàbí? Jẹ́ tí ń rí ibi tí ọpọlọ àwọn people yìí ń lọ. Ọdún mélòó gan lọ́rọ̀ pé Sheikh Adam jẹ́ tí wọ́n ti wà ń lé kéwú? Ìgbà wo ni Sheikh Adam tó ní freedom tó fi á di pé ilé kéwú àdàbí ojú window ni wọ́n máa lọ wá ọ̀rẹ́ wọn lọ? Wọn ò rí yẹn lábùkù lẹ́nu mission Ansarul Islam. Mo sọ fún yín tí kì í bá ṣe àwọn èèyàn gbòógì ní Màrìkàzí ni ẹni yìí máa gbóná fún wọn. Mò ń lé àwọn kinní wọ̀nyí kalẹ̀ kẹlẹ̀ bá mọ̀ pé ohun tí mo sọ pé n fẹ́ ṣe yẹn, mo ní àwọn facts ẹ̀ lọ́wọ́ mi, and I'm not kidding.
That's true.
Mo ò bá ti ya wọ́n jù lọ́jọ́ tẹ̀lé yìí, ṣùgbọ́n ká dúpẹ́ fọlọ́run, àlàáfíà làwa náà ń fẹ́. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń polówó àlàáfíà, Ọlọ́run ò ní bà tẹnìkọ̀ọ̀kan wọn jẹ́. Mo dẹ̀ dúpẹ́ tí wọ́n náà pé kọ́ mo mọ iye ọjọ́ tí a fi ń sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ ń post wọn láti fi gà wọ́n síwájú díẹ̀. Yes, mo rò pé Kamilu débi ẹ̀rù lánàá, ẹ̀rù yẹn bà. Wọ́n wá sọ pé Kamilu máa nídìí àti wá sí Nàìjíríà ni, ó náà òun máa arrest àwọn èèyàn, òun máa gbé wọn lọ sí Sokoto, kó lè bá a mọ̀ wípé mò ń gbọ́ gbogbo ohun tó ń sọ. Ó yẹ kó wá sí Nàìjíríà ni, kó wá bá wa fà á. Kì í ṣe gbogbo ohun tó ń sọ yẹn, mo gbé yẹn náà sẹ́gbẹ̀ẹ́ kan. Ní ọjọ́ tí Markazi tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ University College Markaz, so tí bàbá wọn lóye dé address àwọn congress, tó wá ń sọ pé the first Islamic Institute tí wọ́n kọ́kọ́ dé, bọ́ ṣe reference nígbà yẹn nìyẹn. Ẹ wo iye àwọn ọmọ àdàbí tó jáde sí bàbá oníbàbá, a professor for that.
lóríṣiríṣi
Wọ́n wá misconstrued, wọ́n bẹ̀rẹ̀ sí permutate ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ọmọ mọ́tàzì wo ló jáde ló ti lọ tákù lé wọn ní àdàbí bẹ́ẹ̀ yẹn rí? Gbogbo ẹ̀ là ń gbọ́. Mo mọ̀ pé ó máa ṣe wọ́n lè mọ̀ bí mo ṣe ń mú kinní yẹn kékèké kékèké ni mo sọ pé ó máa gbóná fún wọn. Ẹnìkan tí mo ti rí rí, mo fi Ọlọ́run bá bẹ̀ yín o, ní àwọn táwa bá o ṣe mọ̀ pé à bá àwọn bàbá lè là àti ọ̀dàmà, yes, ṣùgbọ́n a bá bàbá wa oníwàásí àgbáyé, Ibrahim Abdulrahim Abata. Ṣé Ibrahim Abata ti ní ẹnì kan ṣoṣo tí mo rí nínú gbogbo àdàbí tó ní ìsìnkọ́mà tó dúró déédéé? Kódà clip wà tí bàbá yẹn ti ń sọ wípé tó bá ń wá àwọn tíra kan tó bá rí, kó lọ sí maktaba ṣe Adam lágége. Bàbá tó ń sọ fún nínú kẹsẹ̀tì mi wípé àwọn làwọn máa ń wá Aláàjì àgbà lọ sí Agége tó bá ní nǹkan ṣe. All regard ṣe Adam tó pọ̀. Gbogbo àwọn evidences yẹn, ẹni tó bá mọ Ustaz Sheikh Abdulrauf Abdulraufi, bí bàbá ṣe máa ń pè wọ́n, á gbọ́ fact yẹn lẹ́nu wọn nípa ohun tí oníwàásí àgbáyé ń sọ nípa Sheikh Adam. Ṣé ìgbà tí mísọ́nà wa kan àfa àyára, ṣé ìgbésẹ̀ yẹn lòún gbé? Lọ́jọ́ tí àwọn ará Ọ̀fà tí nǹkan kan ṣẹlẹ̀ lórí ìmọ̀ọ́mù ṣe ìmọ̀ọ́mù, tí bàbá oníwàásí àgbáyé tí wọ́n lọ ṣe wáàsí láti fi dẹ́kun gbogbo rògbòdìyàn yẹn fún ìmọ̀ọ́mù wa àgbà tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sìn. Ẹ lọ gbọ́ lẹ́tọ̀ tí bàbá ṣe lọ́jọ́ yẹn. Ṣé bó nípa tí mùdírù náà kó, ṣé mùdírù ta wọ́n nù ni? Ìjẹ́ mùdírù wípé ọmọ àdàbí ni bàbá?
dúró tì máa wọn fà yìí
Ṣé mùdírù ẹ bá rí pé ọmọ àdàbí ni bàbá wa ìmọ̀ọ́mù àgbà lọ́fà? Ṣùgbọ́n ọjọ́ tó tọrọ mú fútí ṣẹlẹ̀, àwọn àdàbí yìí náà ló tún lọ rí. Kódà mo rí ìkànnú wọn tó ń sọ wípé ṣèbọ́ ọmọ wa ni, kí lòun náà wá lọ sọ́hùn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ làásà. Mo fi orúkọ àti àwọn nǹkan kan bo onítọ̀hún láṣìírí. Òun ni mo ṣe sọ pé wàá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yìí tẹ́lẹ̀ tó tọ̀ pé ní ṣe irú ẹ̀ mọ́. Ẹ wo ohun táwọn àdàbí tí wọ́n dá kalẹ̀ níbi kọ́ máa lọ finger ṣé Zauban, kọ́ máa lọ finger wọn. Ẹ wo ohun tí àwọn àdàbí dálẹ̀ níbi bọ́ ṣe lọ ń wọ́ọ̀dì tí wọ́n lọ ń finger Mudausul Awal, ṣé Òjòbúrẹ́ Ramadan.
Allahu Akbar.
Kò ní ohun tí ṣé Ramadan ń sọ nílé tiwọn ni.
Bẹ́ẹ̀ ni, tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé Ramadan ni máa sọ pé, ṣé Ramadan ni máa sọ pé ṣé Ádámù sọ fáwọn pé àdàbí ló kọ́kọ́ kọ́ àwọn kéwú?
Ẹ ṣé wọ́n ṣe ṣáì fún?
Allah, wọ́n ṣe ṣáì.
In order to justify, kẹ́lẹ́ bá a mọ̀ wípé àwọn ló ń finger bàbá yẹn, ló ń bẹ bàbá yẹn iṣẹ́. Ẹ wò ó tó gbé jáde nípa Aláàjì wa onílé márùn.
Bó sí ò dáa.
Ṣe bẹ́ gbọ́ pé Aláàjì wa onílé márùn, ọmọ àdàbí lòun náà, ó lọ sí Ansarul Islam, ó lọ gbá, ó lọ àwo. Ọ̀pọ̀ gbogbo evidence tí bàbá yẹn ń kó jáde, ẹ wo àwọn tó tún jáde, ẹ ti ní ká máa bo èbú. Mi ì bá sọ pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sí wọn.
Bó ebu rárá, wàláì wàláì.
Níbi ká máa dojú ìtàn rú. Ọjọ́ wo làwọn ọmọ Màrìkàbí jáde?
Àná lánàá ṣé mi àti yín ò ṣe sọ̀rọ̀?
Lórí pé ẹ wò ó.
Òun náà mo ti sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí Islam lálàáfíà, kí ló rọrùn tó kí àárín àdàbí àti màrìkàzí kójú ọ̀kan, Ọlọ́run ní bá ti ń jẹ́.
Àmín Ọlọ́run, Ọlọ́run.
Wá rẹ́rẹ́ márùn tó jẹ́ pé ìdí ẹlòmíì máa gbóná lé ní. Wọlọ́hì tí mo ti dà níyàn ẹ̀.
Alhamdulillah.
Mo sì ń sọ fún wọn, ẹ wo ohun tí wọ́n lọ ń sọ nípa Aláàjì onílé márùn. Ìjọ wo lọmọ màrìkàzí kan dìde tó lọ mú ọmọ àdàbí kan tó ń kó lọ́kùn pé màrìkàzí ni ẹ́? Igun bàbá wa Khalifa tó kọjá lọ, Khalifa Sefiula, bó tilẹ̀ jẹ́ pé wọ́n lọ sí Markaz, wọ́n ti kíní, àwọn ọmọ Markaz ò claim ẹ̀. Tòun ti bẹ́ẹ̀, ẹ̀yìn iná lẹ́tún lọ ń hun ìtàn pé ẹ ó ti kéwú parí, ó ti ṣe. Ta ló ń sọ fún yín pé Markazi ni wọ́n? Ta ló ka bàbá wa mọ́ Markazi?
Allahu Akbar.
Ẹ kẹlẹ̀ máa níbi àgbákò tí wọ́n ń dálẹ̀ ní Ansarul Islam àti Àdàbíyà, àwọn tí Sheikh Kamal dídì bẹ Ọlọ́run fún wípé kọ́lọ́run jẹ́ kí kọ́lọ́run rọ̀ wọ́n lọ́kàn, kọ́lé ṣe màdàrú kiri, àwọn lọ bọ́ síta lórí nẹ́ẹ̀tì lẹ́ni tọ́bẹ̀rẹ̀ sí dàrú.
Allahu Akbar. Allahu
Ẹ àwọn nìyẹn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, tẹ bá wò ó gédégédé gédégédé, ẹ rí wípé ohun tó ń bí wọn nú gangan nípa Markazi, àwọn fúnra wọn ló lè jáde lọ́ máa sọ.
Nítorí kò yé mi gan.
Nítorí kò yéèyàn.
Kí ló le tó bẹ́ẹ̀? Kí ló le tó bẹ́ẹ̀? Ga o. Wàláhì, ó lágbára o. Èyí tó tẹ̀lé lágbára tó hàn sí gbogbo wájú ní kẹ́ máa support irú Saheed Shittu.
Tí ìbáyìí sọ náà ni wàhálà, mi ò fẹ́ kọjá déédéé bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ sí, báwọn èèyàn ṣe bá mi sọ̀rọ̀ sí.
Wàláhì. Wàláhì. Wàláhì.
Gbé mi kùn.
Náà.
Mi ò dẹ̀ ní kọjá bẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kọ́ wòye. Tí ìbátan láṣẹ Adam tí wọ́n de ìtàn mọ́lẹ̀, bóyá níbi kíkọ sílẹ̀, bóyá níbi sísọ, bóyá níbi wáàsí, ẹ dákun, kí làwọn ọmọ yìí fẹ́ dé bá?
Àbí o.
Bó tilẹ̀ jẹ́ pé bó ṣe pa ìtàn náà fún wọn náà, owó elépo ti dí wọn létí.
Allah.
Ẹgbọ́n ohun tí Kamilu ń sọ, ẹgbọ́n ohun tí Sheikh Adam ń sọ nínú kèsẹ́ tó fẹ́ fi justify tó jọra wọn.
Má ṣe o.
Bọ̀ ṣùgbọ́n o, èmi ń sọ kinní kan fún wọn. Ṣe rí àìgbọ́n, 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 àìgbọ́n tó bá dórí orí online sìn, á bẹ̀rẹ̀ sí ránmú, á máa ránmú, á máa ránmú.
Wọ́n máa ṣe dín
Fèsì eégún ẹ̀gbọ́n ti fẹ́ gbé wọn agbárí ẹ̀.
Dín dín, máa ṣe dín dín bí pọ́n lè kò dáa, ìfàbọ̀ sílẹ̀ kò dáa, kò dáa.
A máa ṣe dín, Láti ìjọ́ táláyé ti dáyé, èmi kì í sọ ẹyọ kan yẹn. Ọṣíwájú mi bí ẹ, mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ṣíwájú ẹ, kò sọ pé èmi ni máa jẹ́ leader o, èmi ni máa lead àbí èmi ni máa mọ̀wé jù.
Ọlọ́run ló mọ̀ yẹn. Wàláhì.
Ọlọ́run ló mọ̀ yẹn. Ibi tó ní kálukú máa kọ́ ẹ̀kọ́ dé, Ọlọ́run ló mọ̀.
Wàláhì. Wàláhì.
Òun ló fi lórí ọ̀rọ̀ Bàndómà.
Wàláhì.
Ṣẹ́tìrì ọ̀rọ̀ Bàndómà tẹ reference lẹ́ẹ̀kan yẹn.
Wàláhì. Bẹ́ẹ̀ni.
Àní títí tèmi, yúnífọ̀mù wo làwọn ọmọ Ọ̀bándómà ń lò ń lé kéwù wọn? Kò tí ì sẹ́ni tó ríran rí o.
Allahu Akbar.
Ẹ lọ́wọ́ gbọ́dọ̀ dressing wọn náà.
Allahu Akbar.
Ṣé bí nǹkan kan ló bí?
Àbí gbogbo nǹkan ló jà ní asúlù.
Níbi ká máa sọ̀rọ̀ sínú àgbè, ká máa ṣe bí èkúté kiri, ká máa sọ irun wájú pọ̀ mọ́ ti pàkọ́ yìí.
Má ṣe o.
Lọ́fi ń da ìlú Ìlọrin rú, tọrọ pé àwọn ń ṣe kinní. Mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan, wọ́n á sọ̀rọ̀, mo ní gbogbo orin téèyàn bá mọ̀ láyé yìí kó máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé àbọ̀ ń bọ̀.
Wallahi.
Ẹ sọ pé kí ló mú mi sọ bẹ́ẹ̀ fún?
Bẹ́ẹ̀ni.
Nígbà ọba wa ìkẹta lọ́hùn, ṣé òṣèlú kọ̀ọ̀nà náà tí wọ́n fẹ́ dáadáa olú múlẹ̀. Ṣé kò sí lékéwù ńlọrin?
Allah.
Tó làmìlaka. Kò sí àwọn àfáà nílọrin tó làmìlaka. Kí ló dé tó wá jẹ́ pé Èkó Agége yẹn ni ṣé òṣèlú kọ̀ọ̀nà náà lọ tó fi lọ pé ṣé Adam pé kó wá bá wọn dá Darul Ulum kalẹ̀?
Allahu Akbar. Àbí?
Ó ní nǹkan tó rí náà.
Allahu Akbar.
Ok, lẹ́yìn Darul Ulum yẹn, ẹ sọ fún mi, ilé kéwù wo ló wà ní Ìlọrin tí gbogbo àti àwọn àfa àwọn ìlú tó lè dìrọ̀ mọ́ pé ilé kéwù ìlú Ìlọrin lélẹ́yìí? Ẹ mọ̀ yọ̀kan wá yàtọ̀ sí Darul Ulum.
Allahu Akbar.
Tòun ti bẹ́ẹ̀ náà kò yé wọn. Irú èèyàn tí Ṣéwà Ádámọ̀ jẹ́ kò yé wọn.
Má ṣe o.
Tó fi dórí La ilaha illallah. Ọjọ́ tí ò bá dọ́mọ̀ tó fẹ́ gbé ilé kéwù ẹ̀ Darul Kitab kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sáwọn àfa ńlọrin, kò sáwọn ṣéwù ńlọrin, kò sáwọn ilé kéwù ńlọrin tó lè wo àwòkọ́ṣe ẹ̀ tó wá jẹ́ pé exemplary ṣe Ádámù náà lọ́lọ́ tap tọwọ́ wá síbẹ̀ yẹn.
Allahu Akbar.
Tó di méjì.
Bẹ́ẹ̀ni.
Máàdù lẹ̀ arọ́bí nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ilé kéwú tó ti bẹ̀rẹ̀ táwọn náà táwọn ọmọ bàbá náà sọ wípé ilé kéwú ti bẹ̀rẹ̀ ni.
Allah.
Ṣé kò sí àfáà ní gbogbo ìlú Ìbàdàn? Kò sí àfáà níbòmíì, kò sí ẹni míì níbòmíì tó jẹ́ pé ọmọ kó làmìlaka nídìí kéwú yìí.
Allah.
Tójú ṣé Ádámù lọ, tó fi jẹ́ pé ṣé Ádámù ni wọ́n lọ pè pé kó wá kún àwọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Tí ò rojú.
Ilé kéwú ní Ìwó, ti Ìwó, Sòlẹ́ Abíọ́lá lábẹ́òkúta.
Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ lọ́nu pápá.
Allahu Akbar.
Dárò lè ṣáàdù àlè sìn àdè lórílẹ̀. Dárò dáwà nísọlọ̀.
Allah.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn wo làríkọ̀ṣe wọn?
Allahu Akbar.
Ṣùgbọ́n a dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, máa kà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí wọ ìlú Ẹ̀pẹ́. A dúpẹ́ wípé èyí tọ́lọ́run ránṣẹ́ Adam ló ṣe yẹn.
Alhamdulillah.
Tí wọn ò bá mọ̀ ọ́ fún, àwa mọ̀ ọ́ fún wọn.
Wallahi, wallahi, wallahi.
Jẹ́gẹ́dẹ́.
Wallahi.
Àwa ò dẹ̀ sọ wípé ilé kéwù kan kéré rárá. Ohun tá à ń sọ ni wípé kọ́ má ba dáúlà àáfà bàbá tiwa jẹ́, kọ́ sì má rọ́bì jẹ́.
Àbí o. Wallahi.
Kẹ́nìkan má rò pé òun wá jẹ́ bákan tán tó máa sọ̀rọ̀ síṣẹ́ Ádámù pé kò mọ̀jú tàríìkì lọ. Ọjọ́ tí ìpọ́njú, àìrójú, àìráyè wá fẹ́ ba tàríìkì yẹn náà ló wá lọ sílẹ̀kùn ẹ̀.
Ló wá lọ ń lò tó fẹ́ fi máa la ilaha
Ló wá lọ ń lò.
Ẹ wo béèyàn ṣe ń ṣe pé fún ẹ
Ó jẹ́ pé àwọn ìdí àgbọn tí wọ́n wà lórí kinní tí ìdí àgbọn kọ́ mọ́ṣáláṣí kò ní bó ṣe jẹ́ ni.
Allahu akbar.
Kò sáfà ń lọrin ni.
Àbí?
Kò sáwọn ìmọ̀ọ́mù ń lọrin ni.
Àbí?
Ó ṣe jẹ́ pé ṣé Ádámù yẹn nígbà ayé wọn títí dòní làwọn èèyàn sì ń rí ìmọ́lẹ̀ yẹn lára wọn pé ah, tí n bá lu ọlá alágbájá tí mo fi bẹ̀rẹ̀ kinní yìí, àṣeyọrí bá mi.
Allahu akbar.
Ẹ Ọlọ́run mọ̀ ọmọ gbé bàbá yẹn kalẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí to ìgbésí ayé ẹ̀.
Ṣé ká sọ pé yẹn ló ń bínú ni àbí báwo?
Ó dẹ̀ ní ó ṣàánú ṣé Ádámù tó pé ṣé Ádámù ò fi àbòsí fún.
Ògo ìlú yìí ni àwa tá a wà láti ìlú yìí gan, àwọn òṣè ògo
Àwa tá a wà. Ẹ wo ìgbà tí Markaz bẹ̀rẹ̀, kẹ wo àmọ́ náà tí ṣé Ádámù ní.
Alhamdulillah.
Ṣé Ádámù jẹ́ kó yé gbogbo ọmọ Markaz pé ohun Markaz tèmi kọ́ ló fi bẹ̀rẹ̀ Markaz? Àbí ṣé Ádámù máa sọ fún wa? Ṣé mùdírù tèmi ò máa sọ fún wa?
Wallahi.
Kí lẹ tún fẹ́? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n ń fẹ́.
Allahu akbar. Allahu akbar.
Ohun tó bá ń fẹ́ yẹn ni kó sọ fún wa. Tó bá wà ní ìkápá ọwọ́ wa, tó bá jẹ́ pé ṣé Ádámù á fi ilẹ̀ fún wa, á fún wọn.
Àbí?
Kí Islam lè rojú, kó lè ráyè, kí ìlú Ìlọrin kó lè nísinmi. Ohun tí wọ́n bá ń fẹ́ ni kó sọ.
Allahu akbar.
Kọ́yẹ́ sọ irun wájú pọ̀ mọ́ ti pàkọ́, kọ́yẹ́ máa wọlé tó àwọn èèyàn lóru, máa lọ ṣe rìkíṣí, kọ́ fílẹ̀. A sọ pé àwọn àfa àwọn òjé èèyàn kọ́ máa rọ́bìṣì tiwa là ń sọ.
Of course.
Ibi tó bá wù mí, adjective tó bá wù mí ni mo lè fi kún àfa mi lé, kò kún anybody.
Báwo lè kàn Exactly.
Ṣé bá mi?
Àwọn ń pọ́ṣẹ́ Adam lè ṣe wá ń ní wọn lára, ó ṣe wá ń ní wọn kálù lára.
Ó ṣe pé gbogbo ìgbà tá a bá ń dárúkọ ṣé Adam lórí máa fọ́ wọn, lẹ̀dọ́ máa dùn wọn.
Kí ló kàn wọ́n
Wọn ní lè fi kíní sórí òróró.
In fact, Yóò sẹ́nìkan tó máa mú yín sí i.
Ẹ̀yin náà, ẹ̀yin àwọn àfa yìí.
Àbí?
Yes, ẹ̀yin àwọn àfa yìí, tá a bá sọ pé ṣé Adam pé tán láàfà, ẹ̀yin náà ẹ sọ ti yín.
Alhamdulillah.
Adúpẹ́ tiwa fọ́lọ́run. Ṣùgbọ́n mo dúpẹ́ o, ní ìparí ọ̀rọ̀ mi, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ bá mi sọ̀rọ̀. Wàláhì, ọ̀rọ̀ ń gbé mi hùn.
Allahu akbar. Allahu
Nítorí pé gbogbo àwọn clip wáàsí tí ṣé oníwàásí àgbáyé ṣe, gbogbo ẹ̀ mo ti gé kọ̀ọ̀kan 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 kalẹ̀ as an evidence tí màá máa tọwọ́ bọ̀ pé ṣé oníwàásí àgbáyé sọ báyìí, ó ṣe wáàsí báyìí níbi báyìí lọ́dún báyìí, ẹ lọ gbọ́. Àti tí ṣé Ádámọ̀ ṣe àti táwọn ẹlòmíín náà ṣe, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Ṣùgbọ́n ní gbogbo ìgbà táwọn èèyàn bá ń pèpè àlàáfíà, tí èèyàn ò bá ní ya olórí ibú, ó yẹ kó bá wọn lọ́wọ́ sí àlàáfíà yẹn náà ni, pé àlàáfíà yẹn náà ni. So I won't say more than this and I will not go further on this. Ṣùgbọ́n o, gbogbo àwọn àdàbí pápátá látòrí mísọ́nà wọn, àwọn missionary wọn, afa ayára, afa àdúrà àgbà, àtàlífà tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí, kọ́ jọ nítorí Ọlọ́run, kọ́ mú Kamilu so.
Wallahi, wọ́n bá so tọrọ.
Kamilu kéré, Kamilu kéré, ó small, ó bíntín fún ibi tó ń lọ yẹn.
Wọ́n ti ń gbọ́ àwọn fake news story náà, kò yé mi bọ́mọ náà.
Fún ibi tó ń lọ yẹn, káwọn àdàbí náà dẹ̀ mọ̀ wípé àwọn ò ní kọ́ máa bẹ́ni tó bá wù wọ́n ṣọ̀rẹ́ o, ṣùgbọ́n kì í ṣe wípé tẹnìkan bá ti ní problem, ẹni tó ọba ṣe tẹ́lẹ̀, tó bá ti á di pé ó ti lọ tẹ́tà àgbèrè nílé iṣẹ́ Adam,
ìgbà yẹn máa mú lọ́rẹ̀ẹ́. Irú láìfò wo nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ sọ ń padà bí ní ìwà àdàbọ̀ wa ní ìjà àdàbọ̀ wa ní.
Ọ̀rẹ́ ọ̀tá mi, kí ni màá pè é?
La ilaha.
Ọ̀rẹ́ ọ̀tá mi, kí ni màá pè é?
Ọ̀tá ni náà.
Mi ò ní ká ṣọ̀rẹ́ ẹ̀ kí wọ́n náà mọ̀ bẹ́ẹ̀, káwọn náà dẹ̀ yára kọ́ yẹra gbogbo àwọn tí wọ́n ń pè sí Àsáró Islam Friday Friday, kí ni wọ́n tó máa ń pè pé kọ́ wá lecture, ó ṣọ́ àgbógbó ẹnu Gbogbo ẹni mo dé.
Ọ̀ṣọ́ tó máa sọ. Ah, in fact.
Ó ṣọ́ ohun tó máa sọ lọ́rọ̀.
Bí kọjá ti àtàkì lè ṣáà ní fún kíni, kí ló lè tó bẹ́ẹ̀, kí lè fẹ́ gangan?
Tí wọ́n bá continue, mo rò pé díẹ̀ tí mo sọ yìí, díẹ̀ díẹ̀ tí mo ra sọ yìí, á ti yé wọn bí tí mo ti ń bọ̀ àti ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi.
Inshallah. I hope so. I hope so.
Tí wọn ò bá yẹ, tí wọn ò gbò láti máa lọ attack iléeṣẹ́ Adam, ọjọ́ kan àwọn kinní wọ̀nyí á jáde.
Tọ́, bí wọ́n fọwọ́ wọn fọwọ́.
Ṣùgbọ́n tó bá fẹ́ kó gun ní ọjọ́ nítorí tọ́lọ́run, kọ́ wash utterances wọn. Ibi tó bá dé, ṣé òrìdùn wọn, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ibi táwọn àdàbí bá kinní yìí dé ni pé ọmọ mọ̀rìkàzí kan ò lè débi kan sìn kó sọ̀rọ̀, kódà kó máa mìíràn aburú, ọmọ tag against, ọmọ turn around against me.
Against ẹ̀ kò dáa.
Ọmọ immediately ọmọ sọ bí pé àfa àwọn ló ń bá wí, àtẹnì kan ló ń bá wí o.
Àbí náà.
Báwo lèèyàn ṣe ń live ìgbésí ayé bẹ́ẹ̀ yẹn? Irú ìgbésí ayé wo nìyẹn tó jẹ́ pé èèyàn ò lè sọ̀rọ̀?
Àfi sùúrù. Má ṣe o.
Àwa òun tíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ní Markaz.
Àtọ́, na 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 na.
Tí o bá ti pé ibi tí Kamilu lọ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, kí ló kàn wá? Tí ẹni ló ṣe ń ṣe clip ni.
Àfáwà la máa ń yìn, a máa ń yìn àfáwà, ó ṣe á ń di nǹkan tó ń dùn wọ́n lóyìn yẹn. Tó máa ń yin Sheikh Adam tó yẹ kó máa dùn ẹ́, ògo òlú ẹ̀.
Wọ́n kí ni problem ẹ̀?
Àgbákò wà láyé yìí o.
Ẹ́?
Ògo olú ẹ tí ì ṣe ògo Bàdágìrì, ògo Ìlọrin, ìwọ ọmọ Ìlọrin, ó tó ń dùn ẹ nǹkan ṣe o bàbá.
Ẹ jẹ́ kí n fún ní tàn kan. Ẹnìkan ó pe public lecture lọ́jọ́ kan, ó ṣe, ó mọ̀, ó yin àwọn àfa ẹ̀, ó tẹ́ pẹ́rẹpẹ́rẹ. Ọmọ Markaz kan wá wà ń bẹ̀, onítàn wa ti máa gbọ́ bí mo ti ń sọ yìí, á wò pé ah, òótọ́ ni. Ẹ mọ ohun tó ṣe nígbà tó wá rí i pé ọ tẹ jáde kó sọ pé ṣé Adam pé kinní kan, Ọgbọ́n ló mọ bó ṣe finance ẹ o. Lọ́sẹ̀ tó tẹ̀lé àbókù dẹ̀ ni òun náà dẹ̀ jáde, ó dẹ̀ kó gbogbo ọmọ àkàtì tó yá, ẹ máa fọ́n rere ṣé Adam.
Allahu akbar, Allahu akbar.
Irú tó yẹ káwọn àdàbí máa ṣe nìyẹn.
Exactly, ẹ náà fún rere bàbá yìí, bàbá dáadáa yìí.
Tó bá jẹ́ pé àdàbí
Kò lè tó bẹ́ẹ̀ yẹn náà.
Àbí so tẹnìkan bá yin àfa ẹ, ẹ̀yin náà ẹ ṣe kí ni? Ẹ lọ gbé àfa yín kẹ́ ẹ yín.
Kò lè tó bẹ́ẹ̀, bàbá fà yín kan máa yín àwọn ẹni ò yé mi.
Ẹ lọ yín. Bẹ́ẹ̀ni. Ẹ lọ yín.
Ìgbà tí wọ́n sọ̀rọ̀ Alájí àgbà, Alájí àgbà, kò sẹ́nìkan tó sọ̀rọ̀ against ọ̀rọ̀ yẹn rí, alhamdulillahi.
Ọ̀ ok.
Àpọ́nlé ni gbọ́dọ̀ máa ṣe fáfá yìí gan.
Ẹ tún jẹ́ kí n lé nǹkan kan sí yín. Ẹ wo ṣé o Moshood Kẹtùwí? Ṣé mo báwọn èèyàn máa ń rí wọn pé àwọn ilé yìí wọ́n tẹ ready àti gbọ́ anything ṣé Ádámù àbí?
Àbí sùúrù ni.
Ẹ lọ sí Markazu Salam ní Ojokoro, ẹ lọ wo uniform wọn, ẹ lọ wo syllabus wọn, ẹ lọ wo ṣé Markazi kọ́ ni?
Markazi náà kú ni.
Ẹ lọ sí Capitol Road nísàlẹ̀ kòtò ilé kéwà fa ńlá.
Bẹ́ẹ̀ ni o, Markazi náà sì ni. Ah, Allah.
So ká dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah, jazakumullahu khairan.
Ìyẹn táwọn tó ń tọ́ mọ̀ ohun tá tọ́ mọ̀ mọ́ Markaz nìyẹn.
Allahu akbar.
Gbogbo ibi tó bá dẹ̀ dé wàá fẹ́ dúró tán ni pé Markaz làwọn.
Aláì.
Káwọn àdàbí sọ kọ́ ṣọ́gbà wọn, kọ́ promote legacy Sheikh Kamaldeen. N tó kù wọ́n kù nìyẹn, ju pé kọ́ máa tẹnu bọlẹ̀ kiri, kọ́ máa fit politics.
Allah.
Ó bọ̀ kọ́ promote legacy Sheikh Kamaldeen.
Àbí náà.
Mo ti ní ọjọ́ tí mo fẹ́ sọ fún wọn wípé àdàbí ni mí, ọjọ́ yẹn ò tí ì dé. Ọ̀rọ̀ tí mo sọ ń sìn yẹn, ó fẹ́ gbé mi wọnú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti gbọ́?
Ayé ọgbọ́n mi, àgbọ́yé, àgbọ́yé.
Ṣùgbọ́n mi ò tí ì ní sọ nítorí Kamilu kéré. Ọjọ́ tí n bá ń rí àwọn àtúnṣe tí wọ́n bá ń ṣe ní àdàbí, màá wá jáde, màá sọ bí mo ṣe jẹ́ àdàbí fún wọn.
Alhamdulillah.
Irú oríire tí Mufasiru àgbà ìlú Ìlọrin Sànní Ṣéwù tí wọ́n ṣe, irú oríire tí Ṣéwù Buhari ọmọ Musa ṣe, bí mo ṣe ń ka yẹn nígbà láti máa yé wọn. Bracket yẹn lèmi náà wà.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Ẹ gbọ́, mo mọ̀ pé wá ti máa gbọ́. Àní irú oríire tí Sànní Ṣéwù ṣe, tí Ṣéwù Buhari ọmọ Musa ṣe, bracket yẹn mo wà.
Alhamdulillah, alhamdulillah.
Mi ò wá ní sọ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run tó bá máa bá mi ṣe dáadáa fún mi.
Allahumma amin. Jazakumullahu khairan jaza.
Assalamu alaikum warahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́jà rí pẹ́. Ojú bẹ́ẹ̀ lọ. Ẹja ṣe nǹkan. Ẹnìkan kọrin ayé lóyún. Ṣáyé lóyún ló kọrin. Ẹ̀dá ẹ̀ ṣeré nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀kú eré nítorí ọ̀la o. Aláìdá ènìyàn ló pàtàkì jù. Sẹ́ni tó mọ̀la àfọlùwà. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Náà ẹni máa jẹ́ second to the last call àbí ẹgbàá jù mẹ́ta lọ. Náà à ń gbọ́ yín dáadáa.
Ẹ ṣeun, inú mi dùn púpọ̀.
Náà.
Mo dẹ̀ rí ìgbádùn program yìí.
Alhamdulillah.
Èmi Shakir Asif.
Náà.
Ògidì tẹ́ bá lọ́wọ́ online.
Náà ó dàgbọ́n láìpẹ́ yìí.
Mo ti ṣe fídíò kan.
Náà.
Ṣeun. Inú mi dùn pẹ̀lú gbogbo àwọn explanation tí ẹ ṣe.
Alhamdulillah. Náà.
Kí Ọlọ́run kí ó ṣàánú wa, kó dẹ̀ fún wa ní àgbà Islam.
Àmín Ọlọ́run.
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Náà.
Ó ní sibabul muslim fusuq.
Fusuq, bẹ́ẹ̀ni.
Wa qitaluhu kufrun.
Náà.
Ká máa bú, kí mùsùlùmí àti mùsùlùmí máa búra wọn nínú wa pòkì ni.
Wàláhì, wọ́n á parọ́ ìwà kèfèrí ni.
Mo gbọ́rọ̀ yín gan, ọ̀rọ̀ yín dẹ̀ ṣe ní láǹfààní, ṣùgbọ́n mo fẹ́ mú àwọn point kọ̀ọ̀kan jáde. Torí níbi madkhal yín, nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni wípé ẹ sọ̀rọ̀ débi wípé ẹ gbé wá alal umur lórí wípé àwọn àdàbíyà ibẹ̀ lèmi fẹ́ lò. Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ ọ̀bándómà kò ṣe kinní kan, kò ṣe kinní kan. Torí pé ṣẹ́rí tíyàn bá fẹ́ sọ̀rọ̀, àwọn àfa lẹ́kọ̀ọ́ púpọ̀ gan. So ti torí another day, tẹ́ bá fẹ́ mú topic ẹnìkan, mú topic ẹnìkan kó lè ní ìtumọ̀. So ti yé ọ̀rọ̀ yẹn nísìnyí ó ti kó nítorí ní jẹ́ kémi sọ̀rọ̀ púpọ̀ nìyẹn, torí mo padà ń gbọ́ àwọn ọ̀rọ̀ bàbá ọ̀bándómà, oríṣiríṣi àwọn àfa tí mo padà ń ṣe rí tó ń pè ní azul. Ó yẹ kọ́kọ́ lọ́mọ gbólóhùn tó ń pè ní azul mu.
Ìyẹn àbòsí yẹn.
Òun ni wádùú ṣe ń fi ghairi mahali. Òun ni kéèyàn gbé nǹkan sí ibi tí èyí ṣe tẹ̀tọ́. Mo dẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti bàbá tó pè wọlé pé ẹnìkan ń bínú. Ṣe rí àdúrà kan tí ẹ̀yin màkà sí fẹ́ ṣe, mò ń bá yín sọ̀rọ̀ ní gbogbo ayé ni. Ẹ yé ṣe mọ́.
Àdúrà wo nìyẹn?
Mo dẹ̀ ń sọ kí gbogbo ayé ó mọ gbọ́ ni. Òun là Allahumma aharib man haraba kìíní kan tẹ́ ẹ mọ́ ṣàdúrà yẹn. Màkà sí ọlọ́pàá kankan bí kankan.
Báwo ló ṣe wá?
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ máa gbọ́ mi àfá, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀dọ̀ bàbá oníyanjú lèmi ti kéwú, ẹ gbé sí gbogbo ayé kó máa gbọ́. Ọ̀dọ̀ bàbá oníyanjú lèmi ti kéwú.
Kẹ́tó continue. Ẹ má bínú, ẹ ṣe sùúrù kẹ́tó continue sà.
Complete odidi 7 years.
Ẹni markaz máa ń ṣe àdúrà kan pé Allahumma kharib man harraba al-markaz.
Yes, no, ní markazi, ẹ̀yin ọmọ markazi máa ń ṣàdúrà kan.
Náà ẹ jọ ẹ kí ló fà Mò ń bọ̀ sà, ẹ ṣe sùúrù.
Sótìyé?
Ṣọ́ta markaz lẹ́yìn ni.
Náà.
Èmi ó sì wá sọ̀tà Markaz.
Ada fún yín, ada fún yín sà.
Èmi wá sọ- èmi sọ nìkan.
Ada fún yín. Àfáà mi, ada fún yín.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé èpè ní tún jẹ́ fún àwọn nǹkan torí bẹ́ẹ̀ lọ́ta níbì kan tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ má bínú sà, ẹ má bínú. Èmi ò ní ìyá mọ́, mo ṣe wà yín sìn. Ẹ̀yìn ní bàbá mọ́. Nígbà tí bàbá mi wà láyé, nígbà tí ń bẹ láyé, wọn mi ò tó bẹ́ẹ̀ láti máa ọ̀tá bàbá mi ju bàbá mi lọ. Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ada fún yín. Markaz, I'm coming. Markaz is an institution, yes or no?
Yes.
I'm coming. Ṣó possible kẹ́ mọ ọ̀tá Markaz ju ẹ̀yin fúnra yín lọ, kẹ́ mọ ọ̀tá Markaz ju Markaz lọ?
Ẹ ṣeun, alhamdulillahi, pẹ̀lú ìbéèrè tí ẹ béèrè, inú mi dùn gan. Allah, inú mi dùn. Torí gbogbo ń tá a bá ṣe láyé, àníyàn qabla al-amal. Ànábì Muhammad ó ní innamal a'mal binniyat. Gbogbo ń tá a bá ṣe láyé, èmi kí n tó dáhùn ìbéèrè mi, odidi complete 7 years mo sun pálọ̀ bàbá oníyanjú. Ẹ bá bàbá oníyanjú.
Mo mọ̀ dáadáa, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní talamizi Sheikh Muhammad Kamaluddin Al-Adabi tí wọ́n jẹ́ àìkan gbòógì nínú ọmọ àlejò bàbá alájàgbà. Èmi sùn complete 7 years. Bàbá oníyanjú huwa alimun huwa kú. Bàbá oníyanjú tẹ̀ rí, àfa ni wọ́n.
Of course.
Ẹ jẹ́ wọ́n sọ àṣírí kan tẹ́ ẹ̀ gbọ́ rí lẹ́nu àfa kan nílò ọmọ bàbá oníyanjú. Bàbá oníyanjú a máa ṣe kí ni, kò sí ojúmọ́ kan kí bàbá oníyanjú jí láyé kí wọ́n má gbọ́ tẹ̀síìrì mọ́dún bàbá mùdúrù Markaz.
Masha Allah, alhamdulillah.
Àwa ni wọ́n sọ fún wa wípé kí á bá wọn tan tẹlifíṣàn báwọn ṣé ń bẹ bí pé bàbá oníyanjú wọn kí ó ní kẹ́ ẹ lè bá mọ̀ wípé àwọn bàbá yìí wọn ò gbé hasad wal hikd fi qulubina, wọn ò gbé tí ń jẹ́ kéètì àti hasad sí ọkàn wa. Àwa náà ó jókòó àdèmọ̀ wo tẹlifíṣàn láti máa gbọ́ tẹlifíṣàn. Tá a bá ti wá gbọ́ tán, ọ̀dà tí màá ṣe mistake ó lábì, tá a bá ti gbọ́ tán làwọn lọ síbi tí Sheikh Suleiman Farouk bàbá òní ẹ play tiwọn náà káwọn náà gbọ́ ní tẹlifíṣàn. Ó sì ṣe kó ń gbà mí kó já sí wípé àfàwà Farouk ní mẹ́kọ̀ọ́kọ́ ṣe kí wọ́n tó ṣó ti bàbá. Bàbá ò sọ̀rọ̀ máa wọn ò sọ̀rọ̀ àfà kan fún wa tó odidi tí a fi jáde lé kéwú.
Masha Allah.
Ṣẹ́rí tí mo fẹ́ sọ fún gbogbo wa ni wípé ẹ jẹ́ lọ láàníyàn tó dáa.
Mo sì ní ìbéèrè mi o.
Yes, wallahi, I'm ready for you láti dáhùn. Kódà wáyé pé 5 hours na, I'm ready. Ṣẹ́rí gbogbo ń tá a bá ṣe bil ikhlas.
Mi ò lè lo 5 hours. Náà, masha Allah.
Ẹ jẹ́ ká máa sí pẹ̀lú mímọ́ wọn fà. Torí ẹ̀ bọ́ sórí Facebook ní sèyí ń sọ̀rọ̀ wípé àwọn àdàbí àkèrè àbòsí wo tí bàbá alájà àgbà bá ṣe àbòsí àfà kan ni bí ẹ̀yin wọn ṣe rí kọ́ ló máa rí. The only àfà tó ní ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ ṣe sùúrù.
Kí ló dé tá
Ẹ ṣe sùúrù, àfà, ẹ má bínú, ẹ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí gbogbo ohun tí n bá sọ, ó máa ń dùn mí, máa ń fọ́ mi lórí tí yẹn bá sọ o. Ṣe gbọ́? Tẹ bá gbọ́ fídíò mi dáadáa, bí àárín lẹ wọlé, mo ní bàbá yìí ò ṣàbòsí ẹnìkan tó fi kó láyé. Ọ̀pọ̀lọpọ̀ àtàwọn kan nínú ọmọ àdàbí lẹ́ni ló ń ṣàbòsí Markaz.
Ẹ ní sọ̀rọ̀ báyìí, mo ní ìbéèrè kan tí mo fẹ́ Ẹ kó láti bàbá
Ẹ má bínú, kẹ́ tó béèrè béèrè, ẹni sùúrù, ẹni sùúrù sẹ́, ẹni sùúrù, máa dáhùn ìbéèrè.
Ẹ wò látòrí bàbá Salahuddin, bàbá Salahuddin, ẹ wò
Ẹni sùúrù, ẹni sùúrù, àfà mi, àfà mi, àfà mi, ẹni sùúrù, ẹni sùúrù, ṣẹ gbọ́? Ṣẹ mọ Saheed Shittu dáadáa?
Mo mọ̀ dáadáa.
Àdá fún yín.
Kódà mo ti pè àfáà rí, mo ti country tí mo wà yìí, mo ti pè àfáà rí dáadáa.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣẹ mọ àfà wa àbí lọ́ọ̀yà kan tó pupa báyìí tó ń bá Yusuf ṣiṣẹ́, ṣẹ mọ̀ wọ́n dáadáa?
Ṣé kìí ṣe barrister kí ló ń pè London àbí kí ló ń pè lẹ́yìn pè wọ́n?
Barrister, yeah, US, yeah, US.
Wọ́n ló kọ kan báyìí tí wọ́n pupa báyìí.
Bẹ́ẹ̀ni, wọ́n pupa báyìí.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Mi rí wọn rí, ṣùgbọ́n mo máa ń rí wọn lórí net, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ti gbọ́, ǹjẹ́ gbọ́ gbogbo ohun tí Saheed sọ sílẹ̀ Sheikh Adam nígbà tí ó bẹ̀rẹ̀ gbogbo ohun tó ṣe?
Èmi wà nù wọn tí àfa ṣe àfa Saheed Shittu bí mi ṣe jọmọ Markaz, mo fi àksáǹtò búrọ̀ èmi pé mo pe Saheed Shittu ní country tí mo wà yìí pé àfa ń tẹ̀ ṣe yẹ
Ẹ ti dáhùn Ẹni sùúrù, ẹni sùúrù, mi ò sọ pé pé wọn o. Ṣe yẹ yín sìn? Ǹjẹ́ gbọ́ gbogbo tó sọ sílẹ̀ Sheikh Adam pé Sheikh Adam ló bá ìsìlámù lẹ̀ Yorùbá jẹ́? Mo bẹ gbọ́ àárín yẹn gbà náà.
Mo gbọ́, mo gbọ́ tí mo dẹ̀ pé wọ́n.
Ada fún yín, mi tẹ́tí lọ bẹ Ọlọ́run yóò da fún yín pẹ́tẹ́ pé wọ́n yẹn, ṣùgbọ́n ká tó débi pẹ́ pé wọ́n, Markaz máa wá ń ṣe àdúrà kan pé Allahumma harib man harraba al-markaz wa mudirna. Ẹ jọ, ṣáàdúrà yẹn kò tọ́ sí Saheed?